The chief blogger, the boss of the bosses, ọ̀gá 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 blogger tó ti wà láti 2012. Orúkọ tèmi ni Adétòkunbọ̀ Esther Àṣàbí, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ibi tí o lè gbé ń jàre oníhun. Èmi lọmọ agbọ́ ṣáṣá mọ́mọ́ ṣá, èmi là gbọ́ yàyà mọ́mọ́ yà. Ìbàdàn kì í bá ní ṣọ̀tá ká mú lọ sójú ogun. Ìjà ìgboro ní àrùn Ìbàdàn. Mi nílé kí ẹ̀yin tí ẹ̀ ń comment torí ọ̀rọ̀ kíkí kò yọ. Emergency call out lélẹ́yìí tó ta bá fi dídà tèmi. Wọ́n ní bónírèsì bá fín igbá tó bá lóun ò fín mọ́, èyí tó ti fín níbẹ̀ tó ti tẹ̀ ti fín sí ìpamọ́ kí wọ́n lọ máa gbọ́ yẹn. Inú mi dùn wípé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ó ń ṣẹlẹ̀. Ìbí ariwo tí mo ti ń pa láti 2014 nìyí. Ìbí ariwo tí mò ń pa ní 2015 nìyí, tí ẹ̀ ń pariwo wípé ìyá yìí ń sọ̀rọ̀ sí àwọn olórí yín, ìyá yìí ń sọ̀rọ̀ sáwọn lọ́balọ́ba yín, nítorí pé ẹ ti gbàgbé ní òwe Yorùbá tó sọ wípé orúkọ là ń pe ọba aládé, orúkọ sì ni à ń pe olórí pẹ̀lú. Olórí tó bá ń darí ìlú tí ò fẹ́ kán rí òun fín, ìsédà kókó lórí ìpele rẹ̀ tó ti jọba, tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ fún un, torí pé ọba ìlú ó ba lórí amòye, ó ba lórí ọlọ́gbọ́n, ó sì ba lórí òmùgọ̀. Ìwọ tí ọ̀rọ̀ ẹ ò bá, mo dẹ̀ rò pé àwọn tí ara wọn ò gbọ̀rọ̀ nínú àwọn ọba yẹn ni àwọn political kings, àwọn olè ajẹgúdújẹrá tó wà láàrin ilẹ̀ Yorùbá. Torí àwọn bàbá yín kó tó di pé Tinubu fi yín jẹ ọba, wọ́n mọ̀mọ́ ń sọ̀rọ̀ sí wọn tó bá rí ní tí ò dá. Ìbí àgbàmọ́ra ni ọba ń gba nǹkan mọ́ra, ṣùgbọ́n ẹ ti rí pé tọ́ọ̀gì ni àwọn ọba wọ̀nyí tí àwọn olóṣèlú yàn. Apanimáràgún ni wọ́n, olókìkí òru, olè agbátọwọ́ ẹni ẹlẹ́ni ò ní wọ́n. Wọ́n ti gbàgbé pé ọba làwọn. Ọba máa ń mú ojú kúrò nínú ọ̀rọ̀ tí ará ìlú bá ń sọ ni. Ọba tí ó bá fẹ́ gbọ́ ìgbọ́kúgbọ̀ kò yẹ kó wà lórí Facebook. Bẹ́ẹ̀ bá ponú ni tẹ́ ẹ̀ bá pọ̀dà, kò yẹ kẹ́ wà lórí Facebook. Ṣé ètò ìlú ẹ ti parí iṣẹ́ ètò ìlú ṣá? Ǹjẹ́ ẹ̀ ń rí Zoom ẹ̀yin olóyè? Ṣé ẹ̀ ń rí Zoom sí ààfin ọba láti lè jókòó, láti lè jíròrò? Block. Ẹ ṣáà máa bá mi fi sádẹ̀ mo ti kàn sí wọn ní orí kí n máa block wọn. Àwọn olórí burúkú ọmọ àlè Yorùbá nìyẹn. Gbogbo ẹbí ẹ pátápátá ni Fúlàní máa pa wọ́n, máa pa wọ́n náà. À ń sọ̀rọ̀ ohun tí ó jẹ́ bí egbò inú ní ilẹ̀ Yorùbá, ò ń béèrè pé kí ni mo wé sórí. O rò pé lórí burúkú ni ẹ́. Ǹjẹ́ o mọyì ẹ̀mí tó ti sọnù? Ǹjẹ́ o ní ìfura wípé ogun ń bọ̀? Ǹjẹ́ o mọ̀ pé ogun abẹ́lé ló ń ṣẹlẹ̀? Ṣàngó ló máa pa ẹ́. I won't pronounce your name. You are block. Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí gbogbo táwọn bloggers ṣe ń sọ. Mo ní observation tèmi, opinion mi ò dẹ̀ count, but at the same time ó count fún àwọn ẹlòmíì. Àìjáde mi, mo ń observe ni. Mo sọra mi di surveyor, mo ń wọlẹ̀, mo ń wọlẹ̀, mo ń wo tó ní kálukú ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ in the sense pé wọ́n fẹ́ ṣe chat, ọ̀pọ̀lọpọ̀ kan ń lanu ń sọ̀rọ̀ ni láì ní àròjinlẹ̀. Wọ́n ní igi yìí, wọ́n ní èso tó ń so, ewé tó ń so jáde lára rẹ̀, tó ń wù jáde lára rẹ̀, wọ́n ní ewé rẹ̀ òwò nìyàn, wọ́n ní ewé rẹ̀ ugly. Ń gẹ́ bèrè lọ́wọ́ root yẹn gangan ó ní èmi fẹ́ tú gbòǹgbò igi yẹn gangan ní èmi fẹ́ tú. Wọ́n ní ẹni tí ò fẹ́ ni àlọ́ wọ́n. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo dẹ̀ kí Olóyè Sunday Ìgbòho. Yorùbá ti sọ̀rọ̀, òkú ọmọ ṣe, òkú ọmọ ṣe.
Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ibi tí mò ń lọ jìnnà, àmọ́ ibi tí mo máa yà sí ló máa jìnnà díẹ̀. Mo fẹ́ kí ẹ la etí yín kí ẹ bá mi share program yìí. Nǹkan yìí kò kàn mí. Rántí wípé bá tilẹ̀ wà ní àjò, a sì ní ẹbí nínú ilé, a ní ilé bàbá, a sì ní ilé ìyá. Ogun, kí ni wọ́n ń pè ní ogun? Tí ẹ bá mọ̀ túmọ̀ ogun ni, gbogbo ẹ̀yin Yorùbá speakers tẹ́ ń ṣe rádaràda ni o, tẹ́ ń ṣe rándanràndan. Ẹ rántí pé ẹlẹ́gbọ̀n lé ẹ lábúrò nínú ilé. Bó bá lè kú kán kú, kò kàn yín. Bámúbámú lẹ yó. Bámúbámú ni ẹ yó. Wọ́n ṣáà máa fi rẹ́ẹ̀dì sí. Bámúbámú lẹ yó, ẹ kọ̀ọ̀kan mọ yòókù kò má yò. Tó ń pè ní centeredness. You are too selfish. Inú mi ò dùn ni mi ò ṣe jáde. Inú mi ò dùn. Kò sẹ́ni tó máa bímọ tó máa fẹ́ lé ọmọ ẹ̀ pa fún ẹkùn. Ìmọ̀ràn tí gbogbo yín gba olóyè Sunday Igboho ó yàtọ̀ sí ìmọ̀ràn tèmi ń gbà. Ó yàtọ̀ sí èmi lè gbà nímọ̀ràn ni, kò lè gba ìmọ̀ràn mi torí pé kò pọn dandan. Opinion mi ni, opinion yìí náà dẹ̀dẹ̀ ń gbà nímọ̀ràn náà, opinion yín ni, but it's left to him to decide. Torí pé kí ni wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ tó tó ṣe bí òwe. Number one to start with. Mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá, don't be deceived pẹ̀lú gbogbo àwọn ọba tó láwọn support kínní. Pẹ̀lú incident tó ṣẹlẹ̀ mọ́júmọ́ ní around 3 a.m., 4 a.m. nígbà tí wọ́n lọ sun ilé Sunday Igboho. Opinion tèmi ni. It might differ from your own opinion. Wọ́n ní tí ọmọdé bá ń gé igi nínú igbó, wọ́n ní àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Mo rò pé mo ti dé, àkùkọ mi ti dé ilé ayé náà díẹ̀. Ó gbé orí ẹ̀ tó ń dán lẹ́ẹ̀gẹ́ kó mọ̀ pé ó ti dàgbà. Tá a bá máa bọ́ sí February ní ìsìn, ó kù oṣù kan kí n pé 60. Mo rò pé mo ti délé ayé náà ní ọdún kan tó ń gba òmìnira, 1960. I was born in 1961. Ọ̀rọ̀ yìí ó lè hurt ọ̀pọ̀lọpọ̀ yín. Ọ̀rọ̀ yìí ó lè dùn ọ̀pọ̀lọpọ̀ yín. I don't give a burger. Ẹ wojú mi, màmá na mafia. I don't gbéná wojú wúchẹ́ yín. Torí gbogbo wa la bí a máa ní ọmọ nínú ilé. Abiyamọ sì máa ń ràgàbò ọmọ rẹ̀ ni. Wọ́n ní ọmọ ọlọ́mọ sì ní àárán níṣẹ́ dé tòrutòru. Are you all getting me? Ẹ kọ́kọ́ bá mi béèrè wípé àwọn tọ́ọ̀gì tó wà nílẹ̀ Yorùbá wa ń kọ́. Torí gbogbo yín ní ìṣẹ̀ ẹ̀ ń hail Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho. Ẹ rántí pé igi kan ò lè dàgbò ṣe. Àṣà láwọn tọ́ọ̀gì látòrí balógun tọ́ọ̀gì Ìbàdàn tó ń pè ní bàbá tó kọlà pàǹpàpàǹpà yẹn, ẹ rán mi létí Tokyo. Ẹ bá mi béèrè pé níbo ni Tokyo wà. Torí pé mo ní tí ọmọdé bá ń gé igi nínú igbó, àgbàlagbà ló mọbi tó máa dé sí. For the sake of pé everybody ní chat button, you just want to talk on Facebook. And he said ẹ̀ mú igi ẹ̀ ń ré ewé rẹ̀ ni. Mo ní gbòǹgbò bẹ̀dà. Gbòǹgbò ìbẹ̀dà. Ẹnu mi gbà ni. Kò sí tẹnu mi ò gbà. Ara igbá tí mo ti fín ni ọ̀pọ̀lọpọ̀ yín ń fín lọ́wọ́ tínú mi fi ń dùn tí mo fi ń rí tàyà. Àgbà tí ń dé. Torí ariwo tí mo ti ń pa náà nìyẹn pé àwọn ọba yìí ìkà ni wọ́n. Àwọn ọba yìí ajẹgúdújẹrá ni wọ́n. Ẹ wá ń sọ ní ìgbà yẹn tí mo máa ń bú wọn 2014 lẹ́ẹ̀ma ní pé àwọn ọba yìí wọn ò lágbára ni. Wọ́n sì ní agbára láti fún Fúlàní ní ilẹ̀. Wọ́n ní agbára láti fún Fúlàní ní obìnrin kó fẹ́. Wọ́n ní agbára láti gbowó lọ́wọ́ Fúlàní. Ẹ yé tanra yín. Wọ́n fi ṣúṣú, wọ́n fi ń bóyin lójú ni.
Yorùbá should wake up. Yorùbá kings are the problem in Yorùbá land. Ṣé ẹ ti wá rí? Mò ń sọ ń gbà yẹn, mò ń gbé ẹnu sókè bí ìgbà tí ewúrẹ́ bá gbé mọ́ngòrò, mò ń fi ẹnu pé àlọ́ lórí ibú làwọn ọba yìí. Ẹ tiẹ̀ máa gbọ́ ná, ẹ̀yin Nollywood actors tẹ́ ẹ jáde fún mi ńgbà náà, kí ni bọ̀bọ̀ tí eyín ẹ̀ pàtètè nísàlẹ̀ yìí ti ń jẹ́ Ibrahim Chatta àti wèrè kan tó lóun wá látàyọ̀ tó fi gáàpù ṣe gbogbo eyín báyìí, tẹni mo bọ́ ba yín ẹjọ́ kílẹ̀ ẹ̀ mọ̀ sọ̀rọ̀ ní ìsìn àbójú yín fọ́ ni kò ní dáa fẹ́yìn Nollywood. Òfò lọ́pọ̀lọpọ̀ yín ó ṣe. Ẹ tọrọ kẹ́yìn ọjọ́ ayé yín ni gbogbo ẹ̀yin Nollywood Nàìjíríà, ẹ̀yin alábòsí. Ìbẹ́yìí lẹ̀ ń kọrin fọlọ́ṣèlú. Ṣé ẹni pé ọ̀rọ̀ tèmi yàtọ̀ sí gbogbo tó ní kálukú ń sọ lórí Facebook? Ìbẹ́yìí lẹ̀ ń kọrin fún àwọn olóṣèlú, ẹ̀yin lẹ̀ ń ṣe ránkàdédè fún àwọn olóṣèlú pé kán dìbò fún wọn, lẹ́ẹ̀tùmú gbálẹ̀ lẹ́ẹ̀wọ́ṣọ́ ọ̀bìlẹ̀ àti wèrè kan tó ṣe ọyàn ràgbàdì báyìí tó kàn pupa àyà tó tún sunké tó pèdè rókè Òṣòdì òkè. Ẹ pọ̀ Jídé Kòsọ́kọ́. Ẹ kí ni elétètè pòrò yìí tó ti dàgbà tẹ́ pé ẹ ti fa ní ìkejì ògógó yìí ti ń jẹ́? Gbogbo yín lẹ máa ń kọrin fólóṣèlú, àbí gbogbo yín kọ́? Ẹnìkan tó wà tó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá dáadáa tí ò sí nínú àbòsí nínú àwọn Nollywood, ó ní bọ̀bọ̀ Afọláyan yẹn, ọ̀rọ̀ tí ò tálí pẹ̀lú tẹ̀yìn yòókù. Lọ́jọ́ kìíní àná tí mo jáde fún ọba Ọ̀yọ́, ṣèbẹ́yìn Nollywood ẹgbẹ́ eyín burúkú, eyín òṣì tẹ́ ẹ̀rọ owó lọ set as a Nollywood ẹgbẹ́léwé ìdìde ẹlẹ́sàbọ̀dù ń sọ̀rọ̀. Ṣe rí gbogbo tó ń ṣe bíbá ṣe pé torí pé ó kan àbúrò mi Sunday Igboho bọ̀ láì ní jáde, bí màá yẹ pé tó ṣẹlẹ̀ lánàá mi ní jáde o. Àwọn èèyàn tí ń pè mí látànà pé kí n jáde, mi ì jáde ni. Bí mo mọ̀ jáde ni tí mo á gbọ́ níṣẹ́ pé màmá voice yín máa ń rìn gan, ẹ̀ jáde. Wọ́n wá mú ọpọlọ èèyàn ọmọ Yorùbá, wọ́n wá ń tọ́ iyẹ̀, àwọn ọba ń tọ́ iyẹ̀. Ǹjẹ́ ṣé ẹ̀ ń follow news àbí gàlẹ̀ ń follow lórí Facebook ní ẹgẹ́ ń bí yín? Ṣé mọ̀ wípé ní last week àwọn ọba release press kan látọ̀dọ̀ ààfin lọ́yọ̀ọ́? Ó ní Sunday Igboho kò ní right láti fún Fúlàní ní ultimatum. You forget things easily, Yorùbás. You forget things easily. Wọ́n bá nà yín tán nà yín, tẹ́ ẹ bá ti sunkún pọ́ńdùn mí o, kán ṣàtìyà mú pákí tó ń ṣe ẹ̀gẹ́ kán ti fi sí yín lẹ́nu, ẹ máa sọ pé ó ń dùn mọ́ yín ni. Wọ́n ní abuké ẹrù ẹ wọ́, wọ́n ní ẹ wò sàlẹ̀. These obas were against Olóyè Sunday Igboho last week. Are you following the news? Ṣé ń wo gbogbo brief press wọn tó ń gbé jáde, news wọn tó ń gbé jáde? Ọ̀rọ̀ wá di ojú ọlọ́mọ òtó, ọ̀rọ̀ wá di bó o lọ yá mi. Ibi Yorùbá lẹ pè yín, bó làákàyè yín wà. Mi ka comment o. Admin be a stand by please. I'm not reading any comment. You block anybody, block a ball. It's about the mama na mafia. Wọn ò mọ̀ pé ó máa dogun, ó máa wà extensive báyìí o. Wọn ò mọ̀ pé Ìgàngán yẹn, Ìbàràpá yẹn, wọ́n máa lé Fúlàní lọ. Ṣèbẹ́yìn ọba yìí náà lẹ́ lanu tẹ́ ẹ pa dé bí ilẹ̀kùn abógundé, tẹ́ ẹ ní wípé pẹ̀lú Governor Mákindé, tẹ́ ẹ ní wípé Ìgbòho àtàwọn Yorùbá wọn ò lẹ́tọ̀ọ́ láti lé wọn. Ẹ̀yìn ìgbà yẹn, another video. Ah, olóṣì lọ́pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀yìn ọba yìí kò ní dẹni yẹ yín o, àtúbọ̀tán yín ò lè dà. Ibi ò fẹ́ ṣe àwọn speakers wọ́n ti ṣiṣẹ́ jìnnà, wọ́n ti ṣiṣẹ́ jìnnà, èyí tí ó lè sùn ti ṣiṣẹ́ jìnnà. Opinion tèmi ni mò ń sọ, observation mi ni mò ń sọ. Ọ̀rọ̀ wa dogun nígbà tá a wá di pé olóyè Sunday Igboho wọ́n rọ̀ níbọn, ìbọn gbọ́n dànù, ó gbà mọ́. Èèyàn bá wá wò pé ọmọ yẹn rí ẹ, òkò ń bọ̀, ẹ wá ń pa àlọ́ àlọ́ tí yóò dénú. Wọ́n ní ta ló fà á? Ẹ̀yin náà ni. Ẹ rántí fídíò kan tó jáde lánàá, jẹ́ ń pè yín sí àkíyèsí kan. Èmi ò like máa really play show ní show, ẹni tí ò bá rí i a jẹ́ pé ọ̀dẹ̀ ni. Ní ìlú Abẹ́òkúta lánàá, àwọn Haúsá kan wọ́n lọ bá àwọn Yorùbá tó wà ń bẹ̀, wọ́n ń query wọn pé kí lẹ wá ṣe.
Àwọn olùwà wọ́n sàn sọ èdè wọn. Okay, at the end of the kí ni Haúsá yẹn ṣe? Ó lè mi máa ń bá ọba Ọ̀yọ́ sọ̀rọ̀ dáadáa, jẹ́ kí phone number. Àwọn Yorùbá yẹn máa ń bi Fúlàní yẹn pé ṣé o ní phone number ọba Ọ̀yọ́ ni? Ah, ó lóun ní lórí fóònù, a máa ń sọ̀rọ̀. Kò ní yí ẹ̀yin lápapọ̀, ẹ̀yin ọba, ẹ̀yin olè. Mo tẹ̀ tí ń retí alálẹ̀ yín láti 2004 tí mo ní alálẹ̀ ò lè gbọ́ àdúrà yín, kò lè gbẹ́ ẹ̀bẹ̀ yín, torí pé kí ni? Inú yín gan ò dùn sí ará ìlú, òrìṣà ò sì fẹ́ ẹ̀gbin. Gẹ́tẹ́ ti wọ ìpèlé ọba, wọ́n ti sọ fún yín pé agbára tó ń gbé fún yín, ẹ̀ gbọ́dọ̀ fi ṣèkà, ẹ gbọ́dọ̀ fi ṣe òṣónú. Àmọ́ ẹ fi ṣe òṣónú, ẹ wá lẹ fẹ́ rán alálẹ̀ sí, àmọ́ kémi gan rán alálẹ̀ sí yín, kò ní yẹ yín. Kí ẹ bá mi bè lọ́wọ́ ọba Lámìdí Adéyẹmí, kí ni phone number? Let me see if I can retrieve that video. Kí ni phone number wá dọ́wọ́ àwọn Fúlàní? Àwọn ọmọ Yorùbá gan ní phone number láti pe ọba Lámìdí Adéyẹmí. Am I making sense here? Ẹ ti reason tí mi ò ṣe fẹ́ jáde wá ṣe chat. Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀. Ẹ mọ̀ pé wọ́n dẹ̀ máa analyse tèmi náà, máa gbé etí ti bàbá o, ẹ sábàdò ní respect. Ọ̀rọ̀ tèmi máa gbé. Ẹ jẹ́ kí n sọ fún yín, mo lè bú ọba. I'm 60. Mi ń ṣọmọdé mọ́, grandma lèmi náà. Bó mo ti lè rí fídíò yẹn, ó dà pé ó wà ní ọ̀dọ̀ Face Me Buha àbí nǹkan kí ló tiẹ̀ pé orúkọ rẹ̀. Jẹ́ kí n wò. Ẹ rí wípé lójú ọmọ Yorùbá, àwọn Fúlàní tí wọ́n á ń pó. Ṣé èèyàn ti ojú oníka mẹ́sàn-án, ṣé èèyàn ń tojú rẹ̀ kà? It's a slap. Ẹ pa àwọn bọ̀bọ̀ yẹn náà, wọ́n ti kó pátá wọn, wọ́n tún wá ń rẹ́rìn fún tí Fúlàní yẹn wí. Ta ló yẹ kẹ́ ẹ bò wọ́n mọ́lẹ̀, kẹ́ ẹ ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, kẹ́ ẹ gba phone number ọba Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ rẹ̀, kẹ́ ẹ bombard bàbá yẹn, kẹ́ ẹ filé ayé sú, kó lọ sùn, kó lọ sí kó lọ fẹ̀yìntì gé ìgbàgbé. Àwa wí tán, ńgbà tí ẹ ti wá rí pé ọ̀rọ̀ ti dé ojú ẹ̀, ìyẹn bá wá ní we are in support o, we are in support o, kọ́ má bàa wá yalù yín kọ́, gbogbo yín ni wọ́n máa yalù. Òrìṣà òkè òsì ní gbà yín sílẹ̀. Mo ní èmi àti ẹ a ní phone number àwọn ọba yìí lọ́wọ́, direct number wọn ǹgẹ́ ní lọ́wọ́. Tẹ́ bá tiẹ̀ fẹ́ pé wọ́n gan, kí ni wọ́n máa wí? Ah, mi ò rí bí báyìí. Jẹ́ ń lọ wo ọ̀dọ̀ tẹ́ni. Kò sẹ́ni tó ní direct number àwọn olóṣèlú lọ́wọ́, bẹ́ẹ̀ ni àní direct number ọba kankan lọ́wọ́. Tẹ́ bá pè wọ́n, you have to go through kíni, their PA. Kí ni wọ́n á dẹ̀ sọ fún yín? Wọ́n á ní bàbá wà nígbàlẹ̀, òun sinmi lọ́wọ́. Kí ni phone number ibi tí ọba wa Ọ̀yọ́ tí kọ́kọ́ jẹ̀bi tí mo expect kẹ́yìn speaker kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀? Ẹ má mọ̀ mú mi jáde o, mo tún lè bọ́ sínú ihò mi kí wọ́n tún sọ̀rọ̀ mọ́ for the next 2 weeks. Mi ò young sí mọ́, mò ń dàgbà sí ni, torí pé àìsọ̀rọ̀ lórí point yẹn gangan, ọ̀rọ̀ pé àlọ́kọ́ leléyìí ó favour. You don't need to favour any king, you don't need to favour any politician. Àfolórí burúkú tó bá ń jẹ lábẹ́ wọn ló agoda mi ò sì jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì yìí. Fídíò ti pọ̀ jù. Òde ń sọ lójú ọmọ Yorùbá, wọ́n ní kí ló tẹ́ fi kó màálù wá síbí? Ibí yìí ni ó dà pé bí yìí ni, ibí yìí ni. Jẹ́ kí n connect ẹ. Ẹ sọ̀rọ̀ lórí ìyẹn. Ẹ jọ, ẹ̀yin blogger tẹ́ ẹ bá lè máa narrate àwọn incident, don't be expecting me to be coming out. I don't have time for fuckery. I'm not getting younger.
Báwo ni? Báwo lè?
Ẹ súnmọ́ bí.
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Kí ni dé? Ibo lẹ ti kẹ́ran wá?
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí ká rójú yín.
Ibo lẹ ti kẹ́ran wá? Ẹran màálù. Ibo ló ti wá? Ibo lẹ ti wá? Where are you come from?
Ẹ máa gbọ́ wọn.
Ah! Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Ṣé gbọ́ bàbá Ọ̀yọ́?
Ti wá.
Orí yà lọ kó ẹran ẹ tó bá fẹ́.
Ṣé rí ṣe bí you see, ṣe ti rí gbogbo yín lọ láti capture.
Ah, Ọ̀yọ́ wàhálà too much lọ́yọ̀ọ́. Ẹ
Ebi lóru.
Fúlàní tó bá wá sí ibi báyìí.
Lóru mo fẹ́ àfikàbẹ̀sì.
Ṣé
Wọ́n ní pé kò sí wàhálà, ẹ fi lè pa pé fún
So
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Ìlú máa pẹ̀ wọ́n fún bá wọn sọ̀rọ̀.
Ikú bàbá yìí.
Ẹ jẹ́ ká gbóhùn kábíyèsí.
Ẹ jẹ́ gbóhùn kábíyèsí.
Àwọn táwọn sọ lélẹ́yìí o, gbogbo wọn ni wọ́n ti dé Àdìgbẹ́, wọ́n ti dé Ọbádá ní Civil Defence Estate, ibẹ̀ ni wọ́n wà. Wọ́n ṣẹ̀kọ́ ẹran wọn dé ni láti Ọ̀yọ́ ní Ìbàràpá níbi tí wọ́n ti ń dá wàhálà lẹ̀. Wọ́n ti dá àárín wa ní Abẹ́òkúta ń bí o, wọ́n dẹ̀ ti dé Ọbádá o, ọ̀gá wọn nìyí o. Ó nóun pé Aláàfin Ọ̀yọ́, Aláàfin náà ló fẹ́ pè báyìí.
Ṣé ń gbọ́?
Ó yá, pé Aláàfin tó fẹ́ pé, ó náà fẹ́ pa Aláàfin Ọ̀yọ́, pé Aláàfin ní kò sí wàhálà.
This is slap on Yorubas.
Ọjọ́ wo ni wọ́n pa Aláàfin?
Kò sí sẹ́yìn àmọ́ mo pẹ́ láàánú mo ní gbọ́ wọ́n ní pé ìjà kan wà ní gbẹ̀gbẹ̀.
Ọjọ́ wo ló pe Aláàfin?
Mo pẹ́ òun, mo ní pé bọ́ọ̀lù òun ti bọ̀.
Ọjọ́ wo ló pa Aláàfin?
Láàánú.
Àná. Òkè, ó yá, pa Aláàfin náà ká gbọ́n sí.
Odidi phone number Aláàfin tó lóun olórí tróònù lọ, phone number lọ́wọ́ Fúlàní, ẹ wá mú aṣọ ẹ̀ ń ká lókè, ẹ wo gbòǹgbò.
Kò sí màálù.
Àtẹ̀yìn àti ẹran yín o.
Fílàní náà tó bá kò sí Yorùbá kò ní bá lò ọ̀dà orí bẹ́ẹ̀ òun kò tí ì gbẹ fóònù.
Ẹ máa kó Ẹ máa kí ló fẹ́ fi nọ́mbà ẹ̀ ṣe?
Máa fún ìwọ̀n lámbà rẹ̀.
Ẹ máa kó ẹran yín lónìí o. Òní náà lẹ máa kó nu bíbá yìí o, because I allow.
Àdáhùn kan tó bá ti jọ mọ́.
Ẹ jọ, kílẹ̀ rí sọ sí yẹn ọmọ Yorùbá? Wọ́n wá ń gbé yín mọ́ra, wọ́n wá ń tọ́ ì, àwọn ọba wá ń tọ́ ì pẹ̀lú brain yín, bí àwọn olóṣèlú náà bọ́ ṣe ń tọ́ ìṣèbí. Ẹ rí pé buwa ẹ Tinubu nìsín, ó ti lọ ṣe àpò gàrí jáde tó fẹ́ gbé fún yín. Kí ló dé iná tẹ̀yìn Yorùbá? Ta ló kó pátá yín? Ajá alẹ̀ tó ti ń kó pátá yín. Ìwọ tó gbé kéwù wọ bí kò ní yẹ̀ ẹ́ aláyà, bí kéwù ló gbé, bí èdè Islamic àbí kí ló gbé? Mo ti block ẹ. Ṣáà máa fi ẹ admin be at alert. Bí n bá tún ti sọ èyí tí mò ń sọ tán nísìn, mo tún máa sá pamọ́. Ó ṣe ọkọ mi. Tí n bá ti ṣe tí mo máa ṣe tán nísìn, màá tún fọwọ́ lẹ́rán. Inú gbogbo yín wá ń dùn, ẹ̀ wá ń celebrate àwọn òpònú ọba yìí, àwọn oníjẹkújẹ ọba yìí. Nígbà táwọn ẹgbẹ́ táwọn Fúlàní initially kó tó di ogun, wọn ń sọ fún yín pé ọba ló fáwọn ní ilẹ̀. Ẹ ti gbàgbé tán kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ o. Ẹ kọ́kọ́ ẹ gbà yẹn, ẹ di wailing wailers. Ẹ sọ pé aṣọ ọba ló fún wọn nílẹ̀. Àwọn ọba wá wò pé ìjọba mọ kọ́kọ́rọ́ ta fi èdè wọn ò lè mú èmi torí pé wọn kò pátá tèmi lọ sájà alẹ̀. Béèdì wọn bá mú ẹ̀yin tó ti gé wọn orí yín, èdì kankan ní Nàìjíríà ò lè mú èmi. Ẹ ra fi mílẹ̀ bí mo ṣe ń observe. Àwọn èèyàn tó pè mí láti Nàìjíríà tó ń jẹ́ èèyàn ńláńlá, wọ́n bẹ̀ mí ni pé kí n jáde. Wọ́n bẹ̀ mí ni pé kí n jáde, pé ẹ̀yin làwọn èèyàn expect kẹ́ ẹ sọ̀rọ̀. Àbúrò yín Sunday Igboho, ẹ sọ̀rọ̀. If not so, mi ì ní jáde, mo tún máa fọwọ́ lẹ́rán ni. Ẹ rí èyí tí mo ṣe ní ìsìn, gbogbo àwọn tó ti bú ọba darí lánàá, tó ti bú ọba darí nígẹ̀tà, rí pé wọ́n ò ní bú wọn. Ẹsà bọ́ọ̀dù tún ti bẹ̀rẹ̀ o, ìyàwó èrè ti bẹ̀rẹ̀ o, ìyá bingo ti bẹ̀rẹ̀ o, aṣẹ́wó ni o, ó bímọ fún Barrister, ó gbọ́mọ lọ sílé Fẹlá. Orí yín burú bí eégún tó lé ń wèrè. Bàbá ńlá kú, bàbá ńlá kú, anybody ò lè shut me off àfi tí n bá observe, torí pé mo ti pariwo láti kọ́ ẹ̀ pé ṣé n tí mo wá ń wí, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi àti haters tẹ́ ń gbọ́ mi, ṣé ariwo tí mo wá ń pa láti 2014 wí pé àwọn ọba nìṣòro lẹ Yorùbá, ṣé mo wá já náà ní ìsàbí mi ò já náà? Ẹ wá ní màmá ò jáde o. Ìbí náà wá ń fi purọ́ fún yín pé mi ò gbé yín suspension kankan. I can come out at any time. Mo dákẹ́, mo ń wò nítorí pé ó gbòògùn amúkun mẹ́kọ̀ọ́ ló pọ̀ nínú yín. Ẹ jẹ́ kí iye yín sọ, ẹ jẹ́ kí iye yín sọ. Bí mo ṣe ń pariwo láti 2014 mo ṣe Ajímọ̀bí gàbàgàbà ẹ̀pọ̀n tí mo fi popular, bó ti ń pariwo láti ìgbà yẹn, ẹ kéwì, kò sẹ́ni tẹ́ ẹ̀ràn sí mi tán. Ẹni kan lọ fi mọ́tò kọlu ọmọ mi, last born mi, wájú ilé mi. That has never happened in this estate. The same thing you did with Tenny, tẹ́ lọ fi mọ́tò hit ẹ̀. Tí n bá kọjá báyìí, ẹ ràn yàn síbi kó máa attack mi, kó máa nà mí, kó máa gún mi lọ́bẹ. Èmi dá ìwé gbà yẹn ni wípé àṣejù ìyá ẹ̀ pọ̀ jù. Ṣé ẹ ti wá rí nísìn?
Mo lé mi lọ́lọ́run gbéga, ẹ bá mi yan Ọlọ́run lógo. Àṣebí rọ́bà lọ lógún ọdún, ìjọkọ̀ ṣoṣo lòtítọ́ máa bá. I was the first blogger that confronted these bastard kings since 2014. Esabod on the throne, unshakable Esabod. Ẹ̀gbọ́n tí Fúlàní yẹn sọ, mo fẹ́ kẹ́ ẹ dì sí ọwọ́. Ẹ bá wa bè lọ́wọ́ Lámìdí Adéyẹmí pé bó ti jẹ́ pé ó tún ń gbàyàwó oníyàwó kiri ni bàbá yẹn ní ìsinyìí. Ayé fàmílétè ntutọ́ ni Lámìdí Adéyẹmí ń wù. Ó ti mọ̀ pé ọjọ́ òun pínísín báyìí ló kù. Ó fi nǹkan dáadáa bẹ̀rẹ̀, ó ń fi nǹkan burúkú parí rẹ̀, torí ó ti mọ̀ pé tóun bá kú lẹ́nìí, bóun ò tiẹ̀ gẹ́ wọn mọ́, òun jẹ́ kínní. Bó ṣe ń gbàyàwó actor ló ń gbàyàwó everybody. Bàbá ìgangan ló ń balẹ̀ ayé jẹ́. Lámìdí Adéyẹmí, ẹnu mi gbà. Ọba tí kú ó pa, èyí máa sọ pé ọba tí kú ó pa òun gẹ́ bí Elédùmarè tí kú ó pa. Bloody fool. Àwọn olórí burúkú aláyé bàjẹ́ mi a máa pariwo, ọba wa ni wọ́n, òrìṣà ni wọ́n, òrìṣà orí burúkú, òrìṣà lè yàrá yá yín. Àwọn wo lòrìṣà? Ebi gan òrìṣà àkùnrin ẹ̀bọ lẹ́yìn Ọlọ́run. Ṣé n tí Haúsá yìí tí Fúlàní yìí sọ, ṣé kò wá justify? Ìyẹn gangan ló mo rò pé ó yẹ káwọn speakers jáde fún. Ebi gan ò ní direct number. Ìjọ tí máa bá ọba Aláàfin sọ̀rọ̀, tú ìyàwó wọn ló gbé fóònù fún mi, ní direct number. Ṣé Fúlàní, àwọn Fúlàní tá à ń sọ yìí lójú gbogbo Nigeria government, stupid Nigeria government, bastard Nigeria government, fraudulent Nigeria government, miscreant Nigeria government, kò ní dáa fún yàrá yín. Coronavirus ni yóò mọ wọlé yín, yóò mọ pa yín tọmọtọmọ ni. Ẹ jẹ́ wá sọ nǹkan kan fún yín. Ẹni wọ́n fẹ́ pín orílẹ̀-èdè, ṣé tó ń ṣẹlẹ̀ yìí jọ pé wọ́n fẹ́ pín orílẹ̀-èdè? Ṣé Fúlàní Libya, ṣé Fúlàní Niger, ṣé ó yàtọ̀ sí Fúlàní Nàìjíríà? Why are you mixing things up to justify yourself? Am I making sense? If I'm making sense, show me love. If not, if I'm making sense, you can change the topic. It's just a stupid excuse. Why are you part of Nigeria government? What of the Boko Haram that are bombing our people using tanker oil, oil tanker, lórí express? Wọ́n máa fi gbé bọ́ǹbù wá dẹ̀ kill gbogbo èèyàn lórí expressway. Àwọn ọmọ sunkún Yorùbá wọn mọ̀ pa. Ètò ti gé lápá tó ti do ní bára, sábò ti do ní bára. Mélòó ni Yorùbá tí ì ṣe? Mélòó la tí ì ṣe gan? A sọ wípé báwo làwọn Fúlàní ṣe máa ní territory? Ṣe báwọn Haúsá wà ní Sábó ní Mọ́kọ́lá, wọ́n dẹ̀ wà ní Sábó lọ́yọ̀ọ́, wọ́n wà ní Sábó nílé Ifẹ̀. Keep down your voice or go take your friend to your room jọ. Ṣèbí àwọn Haúsá, ṣé àní Haúsá Sábó lára? Ṣé ẹ fẹ́ sọ wá di ọ̀dẹ̀ ni? Ṣé àmọ̀ yàtọ̀ láàrin Haúsá àti Fúlàní? Ṣé àmọ̀ mọ ìtàn láàrin Yar'Adua, Fúlàní ni ìran rẹ̀ ń pààyàn? Bàṣúnú Àlìmà sẹ́kítírì mi Fúlàní ni, torí fámìlì Yar'Adua ni. Ìyẹn rò pé Bàṣúnú Àlìmọ̀ ń pààyàn. Àní àwọn tó wá ń pa wá yìí, they are hired, they were hired, they are still hiring them from neighboring countries. They are not Nigerians. But now, you the bastard, some bastards, you know yourself. I can even say all Yoruba Obas, you are all bastards. You are all motherfuckers, no inspection. Because ẹ̀yin tẹ́ ẹ quiet gan náà, tẹ́ ẹ bá wọn ṣe Fúlàní, ẹ̀yin náà sọ̀rọ̀. Tí wọ́n ti gbóhùn lẹ́nu yín, ọba Ìjẹ̀bú ó sọ̀rọ̀, Abẹ́òkúta ó sọ̀rọ̀, Iléṣà ó sọ̀rọ̀, eléyìí ó sọ̀rọ̀. Ẹ̀yin náà tún lè dá sí i ni. Ẹ̀yin ìkan ògbé kan bí òwú jango. Ẹ dákun, ẹran alálẹ̀ sí mi o, bórí yín ò bá fẹ́ burú. Ok, àmọ́ àwọn lousy one, ṣé àwọn lousy one tí wọ́n lọ ń grant interview yí pé we are in support, we call that a damage control.
Wake up. It's a damage control. Kí ni phone number Lámìdí Adéwọ̀yẹní wá nínú fóònù Fúlàní? Ẹ o! Àwọn ọba tó quiet, mo mọ̀ pé ẹ ń wò wípé ẹ bá wọn jẹ gbì, ẹ lè kú gbì, ẹ bá wọn lọ sàbújá, ẹ bá wọn ní màálù, ẹ bá wọn ṣe gold mining. Ìyọ̀n náà kílẹ̀ yìí náà tún wá jọba lé lórí tẹ́ ẹ dolúndù. Ẹ̀yin náà tún lè sọ̀rọ̀ ní ṣọ́ gbọ́rọ̀ lẹ́nu yín ní ṣé ẹ lè sọ̀rọ̀ ní? Ṣé ẹ rí i pé ogun ti fẹ́ wọlé Yorùbá báyìí? Ṣé tí yín di ní ọba Àjẹ̀bú, ọba Abẹ́òkúta, Arómọláràn, ewé adóńbolẹ̀ wà tẹ́ ẹ dolúndù, tẹ́ ẹ gbé eégún, tẹ́ ẹ sápamọ́ sínú kọ̀rọ̀, yóò bá fòrọ̀ yà láyà gbogbo yín. Mi ò fẹ́ ṣe chat kí bí mo ṣe sọ fún ẹni tó pè mí lẹ́nu láti Nàìjíríà, mo ní bí mi bá ṣe chat, mi máa ń blast ni, ọ̀rọ̀ ẹnu mi ò dá, and I'm saying the truth. I'm a truth sayer. I don't fucking care. Mi ì bá tèèyàn jẹ́, ẹ̀ lè bá tèmi jẹ́. Mi ì pọ́ ọmọ ọlọ́mọ, ẹ̀ lè rọmọ mi pa. Èyí ṣe èrè. Ṣé ti wá pé irọ́ pátápátá ni wípé olóṣèlú gbàgbára lọ́wọ́ àwọn ọba? Irọ́ pátápátá ni. Wọ́n jọ ń pín ni, wọ́n jọ ń kó màálù fún Fúlàní ni. Mo sọ pé without the consent of a king, Fúlàní ò ní gbé territory wọnú state wọn. Fúlàní, just like Gàngán ọba, maybe kò support wọn. Ẹ dẹ̀ mọ̀ pé Gàngán ọba is not really ọba, bíi baálẹ̀ ni wọ́n. At least òun náà tó máa ní ẹni tó head the district yẹn. Maybe he didn't support them, that's why they kidnapped his son. Ẹ jẹ́ máa lọ, mi ìfẹ́ sọ́jú bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ pé tó máa ní máa balẹ̀ gẹ̀, ṣé kí n máa lọ? Ẹ jẹ́ máa lọ, kí n má ṣàlàyé yọjú ni. Ẹ jẹ́ máa lọ. Tí má ní kí n sọ̀rọ̀, wàláì máa sọ 3 hours, mi ní fi kan pè kan, máa dẹ́ balẹ̀ gẹ̀ pátápátá. Ọ̀rọ̀ tèmi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, èmi ò ń pariwo lásán. Bí mo dẹ̀ tó ń ṣe ń lọ yìí, tí kúkọ́ tàrùn rọ̀ kọ ẹ̀tàn rí ijọ́ mélòó kan, ẹ̀tàn ní rí mi mọ́. Tí kúkọ́ tàrùn kọ dírámà torí Facebook mò ń wò. Ọ̀yọ́ wá ṣé ẹ ti kọ́kọ́ gbàgbé ń tọ́yọ̀ kọ́kọ́ wí ní ó mọ̀ wà lára àwọn tó kọ́kọ́ bú Sunday Igboho, òun àti Ṣèyí Mákindé tó dàbí gòsòrò, tó dàbí ẹran tó ń tó dé tó ń yàgbé ọ̀rìn. Ìyẹn lórí bóyá iṣẹ́ ìlú ni ó kàn ń gbẹ ìgbà tó tẹ̀ wá tí ò ti ṣiṣẹ́ ìlú gan, ojú rẹ̀ ń fresh, ó ń gbẹ lórí ìdúró ni bí èrè tó ń rí mọ́ wájú mọ̀pọ̀. Ọ̀yọ́ support ẹ̀ last week tí gbogbo wa tún fi pariwo Ọ̀yọ́ o, Ọ̀yọ́ o. Ń gbọ́ rí pé àwọn èèyàn ò gbà, ó rò pé gbé tí wọ́n bá ṣàkárà wọn ní àwọn ajagunjagun ìtẹ́ bá ṣàkárà wọn máa gborí pamọ́ sínú ilé. Nígbà tó rí pé wọn àdí oyè tó kára ìwòsẹ́, ó ń bọ̀ wá kárí ẹ̀dẹ̀. Ẹ̀yẹn tí wọ́n fi ọba ti wò ó lẹ̀, ìyẹn ò nọ́mà. Igbó tó drọ́ọ̀gì tó mu ti kó sí yẹn lọ́pọlọ, ẹrú ayé nìyẹn. Ìyẹn ó ń really show fún wa, ó ń really show fún gbogbo wa pẹ̀lú àwọn press ẹ̀ wípé politician lòun, kò deny ẹ̀. Ó tún ti ń campaign báyìí. Ẹ believe pé wèrè ló jọba níwò, asínwín lẹ fi jọba níwò, amúgbó lẹ fi jọba níwò, oníjú Ọbàtálá lẹ fi jọba níwò, aládé ṣẹyìnṣẹ́ lẹ fi jọba níwò, fake lẹ fi jọba níwò, kò níyàwó lẹ fi jọba níwò, òpònú lẹ fi jọba níwò, dìdìrín lẹ fi jọba níwò, olè lẹ fi jọba níwò. Fraudster ló ń rule yín ní ìlú Ìwò. Ayanga bí n bá pọ́n ilé òní pé kó o bá ṣe ní tí ò dáa, ìní láálí ẹ̀. Bọ́yọ̀ náà bá tún ṣe tó dọ́là la máa tún kì í. Tó bá tún mo àtìlẹ́yìn mo ṣe kí last week tí mo ṣe ráwọ̀ pé à èmi náà ṣe ń wúwà bẹ́ẹ̀ tó kó pátá rẹ̀ ráyè. Ìwọ ọba Ìwó, o ò tiẹ̀ wá sọ̀rọ̀, o ò sọ̀rọ̀ kí ni wọ́n ti ń pè é, o ò sọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ mọ́. Ọ̀rọ̀ pé kó lọ vote fún Tinubu lòun ló ń campaign kiri. Ẹ̀yin Ìwó, olódùn ọba, ó dẹ̀ pẹ́ ń jìyà ìṣẹ́yìn lọ́wọ́ ọ̀nà lọ́nà mọ́ bí n tẹ́ fi ayé ọba tó kù ń bẹ ṣé táyé ṣe wọ́n ń pè ní n tẹ́ fi ọba tó kù ń bẹ bóyá ìyá rẹ̀ lẹ̀ ń jẹ. Ẹ ti wọ last chance, ẹ mọ́ lọ wá bẹ́ẹ̀ ṣe fi pọ́npọ́lé kúrò ń bẹ.
Very disgraceful. Olúwo of Ìwó. Ìyá ti mọ̀ pé kò sí ọlá òwúrọ̀ lárí. I used to praise you. I used to. Bàtí mo á ti wà rí pé lọ́wọ́ tó wà báyìí, òun campaign fáwọn olóṣèlú. Ẹ jẹ́ kí n pa torí Instagram ká máa ṣe nǹkan méjì papọ̀. Kí n máa wo bí, kí n máa wò bí. Ẹ lọ join mi ní end video. Ẹ lọ join mi ní kí ni mi ò crazy fún viewers lọ tó gbogbo level yẹn. Topic wo ni kí n fún? News highlight. Má bínú o. Ẹni tó wà lórí Instagram mi ò rí lè kò gbà á. Kí mo wá fẹ́ fún kékeré kankan tí ẹ̀kọ́ sábọ̀dù. Ṣáàtì òwú mi lórí mọ́ kò gbà á. The Kings. Again, bí a sentence ló fẹ́ kí n lò. The Kings. Bá má gbà kó lójú kíní jọ. Ẹ wá mú Sunday Igboho. Ṣé Sunday Igboho ló nílẹ̀ Yorùbá ni? Wàláhì, tá bá fi dídé mi, tá bá fi dídé opinion mi o, tá bá fi dídé mi tí mo jẹ́ ìyá tó bí Sunday Igboho, màá ní kó fi yín lẹ̀ kíkú ó pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́tẹ̀, ẹ̀yin ọba lẹ́jọ́ lé Sunday Igboho. To deter him away, deterrent ni láti halẹ̀ mọ́, kì í ṣe Fúlàní lójó. Ẹ kó ṣì, ẹ gbá dànù. Ìyáláyà blogger ló ń bọ́ lọ́wọ́. Àwọn wèrè kan speaker náà, in the name that they want to belong, they just shout rubbish. How dare you call Sunday Igboho lọ́mọ gáréèjì? It's not a tout. Get your story well. Auto wèrè. It's not a tout. Tó ní pé ẹ o fẹ́ fi replace MC Olúọmọ. Ìwọ bó o kàn máa ń sọ̀rọ̀ bí ẹni tó ní mental oníkan fún ẹni phone number Sunday Igboho. Ṣàkì ń ṣe bí ọ̀rá, egungun ń ṣe bí ẹran. Wá gbà á. Ó ń sọ yí pé ẹ MC ẹ tabalẹ̀ ẹ kúrò, ẹ Sunday Igboho ní ó di olórí agbèrò, àbóyá wèrè ni. Sunday Igboho is a businessman, car dealer. Ṣé orí gáréèjì ni tó fi pè ń táùtù? Mi ìfẹ́ divert púpọ̀ lọ síbi tiẹ̀. Lu ọpọlọ ẹ̀kọ́ tó ṣàt. Rántí pé àwa ẹrú ikú Sunday Igboho torí òun ò ní lè fún ẹ lésì. Sunday Igboho pè mí o, mo fẹ́ máa ta mọ́tò fún yín, àbó ń ṣe èrè ni. Ṣé Sunday Igboho jọ Sàní, ó jọ Wàsíù Àyìndé lójú ẹ̀ ni? Àbó ṣé o sọ àwọn ọ̀rọ̀ tó pa nípa Sunday Igboho mo fẹ́ fún ẹ o. Ṣọjọ́ Wàsíù Àyìndé ní ojú ẹ ni? Tó pé kò sẹ́ni tí yẹn ò lè bá sùn, àti wèrè àtakò arápá, kò sẹ́ni tí Wàsíù ò lè bá sùn. Nígbà tó tó ẹlẹ́ẹ̀kẹta tó tún sọ, mo fẹ́ dìbọn kẹ oní Sunday Igboho náà fẹ́ wọn ní Nollywood, kò ní yẹ Auto Bola. Ta ló ń fẹ́ ní Nollywood? Onírànú ló pe Sunday Igboho ni, àbọ̀ gẹ́ yìí ṣí èrè ni. Ẹni mo tẹ̀tún bẹ́ẹ̀ pé ṣe owó tó tẹ́lẹ̀ wẹ̀ ni ó. Wà kàn máa ṣáàtì rubbish in the name of viewers. Get your priority here. Sunday Igboho is a warrior. Ajagun. Jagunjagun. Ó yàtọ̀ sí tout. Don't ever compare him with that stupid imbecile Olúọmọ MC. They are not compatible. How many times lórí tí o gbọ́ pé wọ́n nínú scandal news, gbogbo news ìjọ tó ti dé Nàìjíríà, pé wọ́n kọ something stupid about Sunday Igboho, rí pé ó ń kóbìnrin onímọ̀ mọ̀ páyìn fẹ́ wọn nínú Nollywood, ẹ̀ńdó wọn nínú abúlé. Jẹ́ kórí ẹ̀ ó pé o, bẹ̀m̀bẹ̀ Ìjẹ̀bú, jẹ́ kí orí ẹ̀ ó pé. Kò sẹ́ni tó ń fi Sunday Igboho, kò sẹ́ni tó fi ń halẹ̀ àbí tó fi ń wọ́lẹ̀. O ò lè fi wọ́lẹ̀ ní ojú èmi. I will come out for you. He's my junior brother. Likewise, is my son.
Say something positive about him. Then we will appreciate you. Don't ever compare him with MC Olúọmọ. Olè ọmọ jágbà ní MC Olúọmọ, apààyàn ni. Èèyàn mélòó wọn sọ pé Sunday Igboho parí? Yàtọ̀ sí tó bá wà lójú ogun Mọdákẹ́kẹ́. Ṣé kò níbi tó ti ń ra mọ́tò tiẹ̀ ni? Ọ̀dọ̀ ẹ ló ti fẹ́ rà. Ṣé kò lè bú bó ṣe bú títí ẹ bó ní? Bó ṣe forí tó ra mọ́tò lọ́wọ́ ẹ̀ tó táṣìírí ẹ̀ síta. Ó máa ń kọjá àyè gidigidi, jẹ́ kórè ẹ̀ ó pé. Nollywood tó jẹ́ sọ pé Sunday Ndo, we want to know the name. Sunday òǹṣe oníranù. Òun àtìyàwó méjì tó fẹ́ yẹn ni. Ebi ò gbọ́ sórí burúkú ń pẹ́ rè. Kò ń ṣe oníranù ọkùnrin lóṣì. The name you want to belong. Wọ́n ń wẹ̀ láwòsùn kún òwò rẹ̀ láwò rẹ̀ rìn. Tó mọ̀ pé wéèrè dùn wò ni kò ṣe é bí lọ́mọ. Bó bá ṣe ń búya ẹ̀ Adéyẹmí Abigail, má yọnu sí Sunday Igboho. Bó bá ṣe ń bú Wàsíù Àyìndé, bó bá wù ẹ́ o lè mú Wàsíù Àyìndé kó o búyà láyé àlè mọ́. Torí yẹn náà kò mẹ́nìkan láìdó ni. Wọ́n fi ṣe ni. Dóko gbògo ni, kò mẹ́nìkan láìdó. Gbogbo èèyàn ló wáyé òun gbọ́ Sunday Igboho. Lọ wo story ẹ̀ lórí YouTube, lọ wo fíìmù tó ń ṣe fún lórí jagunjagun, ó yàtọ̀ sọmọ ọ̀tá kó sì lọ. Ó rò pé olóṣèlú ni Sunday Igboho, ń ṣe olóṣèlú náà. Very hard working man. Tí ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan kó sì lọ alábẹ́rún. Ṣèyí Mákindé, back to you. Wọ́n ní tó bá rán ni níṣẹ́ ẹrú. Nǹkan kan tí mi ò láìkí káwọn Nigerians máa sọ gan nìyẹn wípé Ṣèyí Mákindé is order from the above. Stop your innuendo. Kí lẹ mí pé order from the above? Ọba gómìnà Ondo, ṣé kò ní order from the above tó fi sọ pé Fúlàní must leave Ondo State? Ṣèyí Mákindé, is because you have hatred for Sunday Igboho, kò support ẹ. He doesn't belong to any party. Ọmọ Ládọjà ni, kò dẹ̀ fi ojú olóore gúngi. Ládọjà is no longer in politics. Ó lè jẹ́ bàbá àṣàlẹ̀ ní Ọ̀yọ́ State. Kò Ìgbòho kò belong sí APC, kò dẹ̀ belong sí PDP. Ṣé àwọn kinní ló sọ pé ìjà ṣé àṣẹ́ni tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìbàdàn ní ìsinyìí, torí Ìbàdàn tó kọ́lé sí mò ń sọ o. Kí lórúkọ tọ́ọ̀gì Ìbàdàn yìí? Mo dẹ̀ sì dárúkọ ilé nígbà tí mo bá yàn sọ̀rọ̀. Authority àbí kí wọ́n ń pè àwọn tọ́ọ̀gì Ṣèyí Mákindé. They don't like Sunday Igboho torí pé Sunday Igboho ó máa ń sọ pé òun ń ṣọmọ gáréèjì fún wọn. Ẹ rán mi létí orúkọ tọ́ọ̀gì Ìbàdàn yìí, Àṣàbí Ìbàdàn rán mi létí. Tọ́ọ̀gì Ìbàdàn tó máa ń jólé kiri wèrè báyìí, sọmọ Ìbàdàn sí bẹ́ẹ̀ ni. Ẹ mọ tó ń ṣẹlẹ̀ tí wọ́n fi arrest Sunday Igboho, why tí gọ́vnà Mákindé kò fi follow pé kán lọ arrest ẹ̀? Number one, wọ́n ti mọ̀ pé ó máa cause unrest. That's number one. Ó dẹ̀ mọ̀ pé ó dẹ̀ rí pé lọ́wọ́lọ́wọ́ àwọn náà wà lórí Facebook pé Sunday Igboho òní gbogbo ayé ń gbé yín fún lọ́wọ́lọ́wọ́. Ìtọ́ wọ́n fẹ́ ṣe ni pé spiritually wọ́n fẹ́ wear it down by destroying his properties. Kí lorúkọ bọ̀bọ̀ yẹn sẹ́? Kí ló ti comment to scroll bíbà? Ẹ̀yà bí Ìbàdàn òde fún mi lórúkọ ẹ̀. Auxiliary.
Àfẹ́.
Wọ́n máa ń para wọn bẹ́ẹ̀ ni.
Ṣe rí ilé tí wọ́n lọ jó yẹn? Any operation tí Fúlàní bá carry out ní Ọ̀yọ́ boundary, ó involve Yorùbá. Like they said that they are not working alone. Ẹni pé kálẹ̀ mi ni mo wà ní ajagunjagun bíi Sunday Igboho, ẹ mọ ẹni kílè mi ìbá ṣe. You might not be happy with this my analysis mo fẹ́ sọ yìí. Tí máa ṣe ni wípé mo lọ bá wọn ní gàngàn, mo rọ́bà gàngàn, mo rí Fúlàní. Fúlàní wípé ọmọ Yorùbá wọ́n wà láàrin wa, wọ́n wà láàrin Fúlàní tó ń pààyàn.
Èmi ò bá fún màálù wọn ní pákíjẹ, torí pé ta bá ní pé kí ànàkà kan sí yàn, mẹ́rin tó kù náà ó máa jẹ́ téèyàn. That mean pé tá bá ní kẹ́ ẹ pa Fúlàní, ìrántí àwọn ọmọ wa náà tó gbélé ńlẹ̀ Haúsá, ìlú máa dàrú. Ok, àwọn yìí wọ́n, they made their confession. Wọ́n ní, "Ah, ẹ ti lọ da kínní ìsí rough bẹ́ẹ̀ mi ìbá ṣe ṣe o, ká ní mo jẹ́ Balógun Ìbàdàn, ní mo jẹ́ jagunjagun Ìbàdàn, mi ẹ̀ bá kọ́kọ́ dialogue pẹ̀lú wọn ni. Wọ́n tẹ̀ bá fẹ́ mú ọ̀bọ, yóò sì ṣe bí ọ̀bọ. Àṣírí àwọn Yorùbá tó wà lẹ́yìn wọn yàtọ̀ sí phone number Lámídì Adéyẹmí tó wà lọ́wọ́ wọn. Mo fẹ́ wo ta ló wà ní ẹ̀yìn wọn tó fi ń kidnap, ta ló wà ní ẹ̀yìn wọn, ta ló fún wọn ní order tó fún wọn ní ilẹ̀ sínú igbó. Why are they living inú igbó? Ok, wọ́n ní darandaran làwọn. Ta ló fún yín nílẹ̀? Ok, wọ́n ní àwọn ọba ló fáwọn, pé wọ́n máa fáwọn níyàwó. Ọba wo? Àwọn Fúlàní tí ẹlí ẹ̀kàn fẹ́ kọjú sí tèmi ni mò ń sọ o, tí máa jẹ́ wà ní position jagunjagun ní ilẹ̀ Ọ̀yọ́, àwọn Fúlàní yẹn mi wà ní kọjú sí wọn. Àwọn wo ló ń kó màálù fún wọn tó jọba tó wà ní Yorùbá tó ń kó màálù fún wọn? Àwọn wo ló fún wọn nílẹ̀ lọ́fẹ̀ẹ́? Àwọn wo ni wọ́n? Because kò sí bí ọba ṣe máa jẹ, Fúlàní ṣe máa jẹ sẹ́ríkì without installation of ọba. Ó lè má ṣe on camera kó tó lè jẹ sẹ́ríkì lórí ilẹ̀ Yorùbá. Ìyẹn ló yẹ ká ẹ wádìí, torí tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lé ìkànnà. One batch máa lọ ni one another batch tún máa wá. Àwọn wo ni ọba tó ń authorize wọn? A ní kí Fúlàní kọ́ má gbé ní ilẹ̀ Yorùbá, kọ́ gbé grazing wọn lọ sí ìlú wọn, kọ́ gbé lọ ní igbó, kì í ṣe ní ọ̀dọ̀ wa ní South West. Ṣé kó tó dé South West wọn ò kan igbó? Ṣé wọn ò kan igbó láti Nìjẹ́ tán tí ń bọ̀? Ṣé wọn ò kan igbó? Ṣèbí inú igbó ni màálù máa ti ń jẹ, inú igbó kìjikìji. Kì í ṣe bí tẹ́ wà yẹn, sẹ́ríkì kì í ṣe inú igbó kìjikìji, ìlú lẹ́ṣin wà. Inú igbó kìjikìji ni àwọn Fúlàní ti ń da màálù ní ayé àtijọ́. Igbó àgàlà, igbó tó yẹ pé ejòjò la máa wà ńbẹ̀, kì í ṣe láàrin ìlú. Ṣùgbọ́n kó tó di pé wọ́n pààyàn, Abọ́rọ̀ Èdè, Dr. Abọ́rọ̀ Èdè tí wọ́n pa tó ní PhD yẹn, ó ìṣe Fúlàní ló pa. Ọlọ́run gbọ́, kì í ṣe Fúlàní ló pa. Ìránṣẹ́ wọn làwọn Fúlàní tó ń pa wọ́n. Aláwọn wo ni Yorùbá abínúkú tó ní pé kó máa pọmọ Yorùbá? Stop announcing that is online. Okay. Ìgbọ́n náà tó kọ comment tó fi red lè mọ̀ pé ọmọ mi ní ọ́ Bùsọ́lá like. Ṣé ẹ ti kẹ́tì mathematics yẹn? Ọ̀dàlẹ̀ Yorùbá ló yẹ kẹ́ ẹ wá. Bìkọ́ tẹ́ bá ní káwọn Fúlàní yìí lọ, ọ̀dàlẹ̀ Yorùbá tó fún wọn nílẹ̀, ó máa tó sọ pé kán lọ reinforce mọ́ Fúlàní wọlé láti wá jà. Ọ̀dàlẹ̀ gangan òun ló yẹ kẹ́ ẹ béèrè fún. But èyí tó ti kọ́kọ́ kà àti mú ọ̀dàlẹ̀ kan nísìn, Lámìdí Adéyẹmí, bàbá oníyàrá rébété tí ń fọmọ rébété rébété, Adéyẹmí oníjẹkújẹ, àti rí tí wọ́n gbé fún nọ́mbà rẹ̀ tí Fúlàní ní wípé òun mọ́ ń bá kìnìún sọ̀rọ̀, kìnìún náà sì sọ bẹ́ẹ̀ náà, Sẹ́ríkì náà sọ bẹ́ẹ̀. Ó kàn láwọn ọba yín ló gbà wọ́n láàyè. Onítòdì ẹsẹ̀ pé àwọn wọn ń kó màálù fún wọn. Bí ẹ ò bá mú ẹ̀jẹ̀ kúrò léèkánná, kẹ́ ẹ kọ́kọ́ mú iná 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 tó ń jẹ ara kẹ́ ẹ tó gé èékánná o. Ta ni ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá? Ẹ kàn sọ pé Fúlàní must go ni, Fúlàní must go ni. Àwọn people sì fún wọn l'assurance tá à ń gbọ́ nínú gbogbo fídíò tó ń sọ wípé bàbá àwọn ọba ní káwọn máa lọ. Who are the ọba? Àwọn ọba tó yẹ kẹ́ ẹ lọ tí iná bọ ààfin wọn, who are the obas? Yorùbá kọ́ ló gangan ló yẹ kẹ́ ẹ fèsì, torí àwọn tí ò lè jẹ́ kẹ́ ẹ gba Yorùbá nation nìyẹn. Àwọn tí ò lè jẹ́ kẹ́ ẹ gba Yorùbá kẹ́ ẹ lọ láyé láyé. Wọ́n ní ẹ̀ṣẹ̀ kì í ṣàdédé ṣẹ́. Bìkọ́ tẹ́ bá ní pé ẹ pa batch Fúlàní kan, ẹ rí i pé wọ́n tún ti ń bọ̀ lọ́nà rẹ̀ lóńdó.
Tó ń pààyàn àwọn èèyàn on the way, wọ́n máa ṣí ni. Òkè ìyẹn tún lọ bẹ́ẹ̀. Tí Nàìjíríà gọọmẹ̀ bá mọ̀ pé àwọn ò ń ṣe olórí burúkú, Buhari, bàbá oní cancer lẹ́pọ̀n, bàbá ẹlẹ́pọ̀n, ẹpọ̀n ẹṣẹ́ rí ẹpọ̀n ìméjèèjì ó ti dì sí ojú kan náà, prostate cancer wọn pẹ̀lú bí ẹpọ̀n Buhari ṣe rí ni. Ẹni kó rìn kò lè rìn, ó máa ga tán rìn ni. Ẹ bá mi bè lọ́wọ́ Buhari, border wo ni wọ́n ń gbà wọlé bá? Ok, ó ló yan àwọn security chief kan, mo ti ẹ̀tún rí yẹn náà lé ó lọ ṣe ní Buhari yìí ọlọ́. APC, ayé yìí ti bàjẹ́. MC Olúọmọ, ayé yìí ti bàjẹ́. Tinubu, ayé yìí ti bàjẹ́. Gbogbo ọmọ Yorùbá tó bá dìbò fún Tinubu, tó dìbò fún APC, tó dìbò fún Fúlàní APC, àtọmọdọ́mọ yín, àtọmọdọ́mọ yín, inú ìṣẹ́ ni wọ́n máa kú sí. Ó wá ló yan security chief, ó tún káwọn Haúsá jọ, ó tún káwọn Haúsá jọ, àwọn Fúlàní ó kó wọn jọ. Tí ojú bá tiẹ̀ Buhari lékè ń pè sápè àkíyèsí kan, ẹ bá lóògbọ́ Yorùbá, irọ́ pátápátá ni. Ó ti serve ní garrison rè nìbàdàn. Bàbá ẹlẹ́kẹ̀ẹ́ papò ẹlẹ́kẹ̀ẹ́ hun jọ àtòkùmọ̀kùn amọ̀nà ọ̀run wọn lè lọ. Buhari, jẹ́ kí n sọ kankan fún Fúlàní ni bójú ọmọ Ìbàdàn, bó jẹ́ president Nàìjíríà. Torí mi ìmọ̀ nǹkan tí o fẹ́ pick nínú kínní, mi ìmọ̀ nǹkan kan tí white security wa ò ṣe tight kẹ́ ẹ gbìjà wa báyìí. Ẹ̀yin adarí wa, mo fẹ́ sọ, Fúlàní ni ǹjọ́ lẹ́tọ̀ọ́ kí àwọn Fúlàní, àwọn tó jọba lé lórí, àwọn tó ń gbé ẹ débẹ̀, àwọn tó purọ́ fún apò fẹ́ fún wa ní change, ǹjọ́ possible Haúsá wà á pa wá mọ́ àwọn ọmọ ìlú ẹ̀ gangan? Phenomenon yẹn ò yé mi. Ẹlẹ́ẹ̀kejì tí a dìbò fún Fúlàní ni, Haúsá ò pa wá mọ́, Ìgbò ò pa wá mọ́, ọmọ ìlú tiẹ̀ gangan, tribe ẹ̀ gangan, kí lẹ fẹ́ gbà ń bẹ́ẹ̀ ni ò yé mi. Buhari, ṣé nígbà tó yọ jọ ẹ president lẹ́ẹ̀kejì, ó ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú àwọn oṣù àtàjẹ́? Ó ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú àwọn oṣù àtàjẹ́ wípé ẹ̀jẹ̀ Yorùbá ló mọ̀ fi ṣe ètùtù? Torí kò yé mi, torí pé kò tiẹ̀ yẹ kó yẹ pé tribe ẹ, kò yẹ kó jẹ́ pé tribe ẹ, ìwọ ló ń rule wá sẹ́ẹ̀. Ìwọ gangan ni òun ṣe kí ni, ìwọ ni òun rule wa ní ọwọ́ lọ́wọ́. Ìtinú wo fi mọ ọdún tó yẹ ká fi mọ sọ wípé a tún fẹ́ kó wá o, a tún fẹ́ kó wá o. Wáì tó jẹ́ pé ìwọ ló ń rule wa, ìwọ ló sì tó ń pa wá? Kí ni nǹkan tí ebi ò believe pé wọ́n ló wọ́n fẹ́ islamize Nàìjíríà? Mi ò stupid kìíní nìyẹn. Wọ́n fẹ́ sọ Nàìjíríà di Muslim, ní ò possible, ní ò possible, torí àwọn tí ó fún wa ní ẹgbẹ́ máa sọ language yẹn mọ́, àwọn tó fún wa ní independent gan, British, they are Christian. Ẹ gbogbo àwọn excuse wèrè yẹn yẹn máa sọ mọ́. Ẹ bá wa bè lọ́wọ́ Buhari pé kí ló fẹ́ gbà ní àná àti kẹta. Trailer Dangote tún pààyàn. Mo ti wá suspect pé trailer Dangote is a bomb. Ṣé ẹ̀ǹka news? Ah, tí mi ìṣe fẹ́ máa wá chat mọ́ ní ìsìn, ṣé gbogbo bàtí máa wá chat mi rí news kà? Ṣe pé fóònù mi pọ̀, má ti wò pé kí lè sọ news báyìí. Tó gbọ́ pé trailer Dangote ó pa àwọn ọmọ kéékèèké ní school, ó wọ ọbẹ̀ lọ every two two months bíi trailer Dangote. Ẹ wá bẹ̀rẹ̀ sí sọ yìí pé ẹ wá kí ni tẹ́ ẹ̀ ń sọ? Ẹ bad governance, ẹ bad governance, ẹ títì tí ò dáa ni. Eléyìí ti kọjá títì tí ò dáa. Kọ́lọ̀ kó fi ọ̀run kẹ́ bàbá Bọ̀dé Akíndélé, tírélà rẹ̀ náà máa ń kọjá, àgbọ̀ kó ń pààyàn. Ṣé ẹ suspect pé gbogbo tírélà tó ń pa wọ́n, tó ń burst ní Festac, is a bomb? They are bombing you. Ẹ dẹ̀ mọ̀ pé Dangote ò lówó. Mo lówó ju Dangote lọ. Ìwọ tó ń gbọ́ mi, olówó ju Dangote lọ. Gbogbo owó Dangote, gọ́ọ̀mẹ̀ntì ló ná, wọ́n kàn ń lò as a front ní. Kí ló dé tí ẹ bá mi bèrè pé kí ló dé tí tírélà Dangote máa ń pa gbogbo ìlú ní every two two months? Á lọ ṣubú, á dẹ̀ pa gbogbo èèyàn, ó lè rọ́ọ̀lù shopping mall. Kíní àṣàkíyèsí kíní ó ti lé bí 3 years tí kíní yẹn ti ń ṣẹlẹ̀. Ó ti tó bí 3 years. Kí ló dé tí tírélà Dangote, ilẹ̀ Haúsá ló ń àbíbo ló ń gbé, ṣèkó ló ń gbé ìmọ̀tò, kí ló dé tí tírélà Dangote kò ṣe lọ máa pa wọ́n nílẹ̀ Haúsá? Ó ti jẹ́ pé ilẹ̀ Yorùbá, Èkó, Oǹdó, Àkúrẹ́, Mo fẹ́ kẹ́ ẹ fura sí i. Tá a bá tètè pariwo Dangote síta, this thing, this bombing will continue. Am I joking? I'm only here to láti ṣí yín níyè. Bẹ́ẹ̀ tó pé mo ti pẹ́ nínú iṣẹ́ yìí ni. I'm an awarded blogger. Bẹ́ẹ̀ tó pé mo gbé nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ mo ti dàgbà, mo ní àkíyèsí. Bẹ́ẹ̀ tó pé mo wà educated. Bẹ́ẹ̀ tó pé mo wà brilliant. Gbogbo nǹkan tẹ́ ẹ̀rí lèmi ń rí. Dangote, tírélà rẹ̀, ṣé Oǹdó kọ́ ni? Ẹ wo gbogbo ọmọ school tó kú. Ẹ jẹ́ ká àṣẹ màálù là ń fura. Iṣẹ́ pọ̀ lọ́rùn yín tẹ́ ẹ ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé Dangote ó ní Buhari, Buhari ó ní Dangote. Ó ṣe jẹ́ pé every 3 3 months, every 2 2 months, á gbọ́ pé mọ́tò Dangote ó pààyàn. Kìdé ìṣe ọ̀kan ló ń pa, ó máa rọ́ọ̀lù wọn ni. Kí ló ń ṣẹlẹ̀? Màálù là ń pariwo. Ìyẹn ní èkejì. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú màálù, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Nàìjíríà gọọmẹ̀ntì ẹ̀ láìkì ìsìn bá sọ̀rọ̀, ẹ máa ń náà má mọ̀ wùwà tí ń fi sọ̀rọ̀. Tẹ́mi gan máa máa sọ̀rọ̀ tẹ́ máa fi gbé mi dé kóòtù ni. Èmi ìyé lọ kóòtù, wọ́n dá mi mọ̀ ní court house ibi. Number two, ṣe pé mo ti sọ ti màálù, ẹ̀ ń kó màálù bọ̀ láti Niger. Ṣé ẹ̀rí gbó ní Kaduna? Ṣé ẹ̀rí gbó lẹ́sprẹ́sì tí ilé òsì ń bẹ? Gọ́ọ̀mẹ̀ntì ló ní màálù. Number two, Dangote ṣèbò ń supply cement fún wọn nílé Haúsá, ó ń supply sugar fún wọn nílé ọjọ́ ìlẹ́gbẹ́ pé tírélà Dangote pa wọ́n nílé Haúsá rẹ̀. Ilẹ̀ Yorùbá ni. That is act of terrorism, indirect terrorism from Dangote's company. Number three, ó ṣe jẹ́ pé láti bí last year, ẹ gbọ́ pé petrol tank ó blow. Ah, APC, ẹ bèrè lọ́wọ́ ara yín, mò ń béèrè ni o. Area wo wọ́n dẹ̀, area wo ni wọ́n máa ń blow jù? Ẹ mọ̀ pé gbogbo Festac yẹn, àwọn Ìgbò wọ́n pọ̀ níbẹ̀, àwọn wọ́n ń trade jù níbẹ̀. Kí ló dé tí petrol tank máa ń ṣubú ní Festac ní gbogbo ìgbà, nígbà tí Ìgbò sọ yìí pé "We want Biafra, we want Biafra"? Petrol tank yẹn wọn máa lò ní Ọ̀yọ́, Èkó. Kí ló tí petrol ń pa gbogbo èèyàn? Tanker ṣe ti pé ẹ̀yin speaker bẹ́ẹ̀ mi ó sì sọ tèmi máa yàtọ̀ bí a tó pé mo ní blog tí mo ti máa ń blog ti pẹ́ ní observation, observation. Dẹ́ kí ló dé tó ń pa gbogbo ọ̀dẹ̀ pẹ́ nìkan sọ pé àwọn Haúsá gan pọ̀ jù wá lọ. I don't know how far that is true. Kí ló dé tẹ́ ẹ̀ lọ pa ní ilẹ̀ Haúsá, tẹ́ ẹ̀ jẹ́ kí tanker epo kó pa wọ́n nílẹ̀? Ṣé wọn ò ní petrol station tó ń gbé tanker ń lọ sí ọ̀dọ̀ rẹ̀ ní Kánò ni? Ṣé wọn sì ní Fúlàní ni? Ó jẹ́ pé ilẹ̀ Yorùbá ìṣá, Èkó, Ọ̀yọ́, Àkúrẹ́, Oǹdó. Ìbéèrè ò fàjà. Then ìyẹn lọ bẹ́ẹ̀. Mo rí tẹ́ ń pariwo France, àwọn kan ló ṣe ṣáàtì wọ́n ní France o, wọ́n involve nínú war o. I don't know how far that is true. I don't know. So màá skip obìnrin until tí n bá tà láti ṣe findings mi. Kẹ́bà kí wọ́n follow gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí Facebook. Then ẹ wá bá mi bí àwọn Ọ̀yọ́ léèrè. Ẹ jọ, ṣé ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Èkó? Ẹ jọ, ọmọ Olúwo ni MC Olúọmọ? Mi mọ̀ bóyá ọmọ Haúsá ni, ṣé gbìrà ni? Kí ló dé tí Tinubu, nígbà tí wọ́n ń jagun lọ lọ́wọ́, kí ló dé tí Tinubu ti sáré lọ ṣe àpò gààrí jáde tó gbé fọ́tò ẹ̀ sí? Kí ló dé tí MC Olúọmọ fi sọ pé àwọn máa launch fọ́ọ̀mù APC o ní on the kíní 27, ṣáà ti pass 27 báyìí, wípé kí wọ́n á gba fọ́ọ̀mù lọ́wọ́ òun? Ṣé fọ́ọ̀mù ló kàn ẹ̀ tí ì parí ọdún 4, ara ti ní ará ìlú? Kí ló dé tọ́lọ́run ò bá wá fi kú wipe yín èwe kí á lè ní ìsinmi?
Èmi ò mọ̀ rojọ́ o. Torí pé bí mi ṣe jáde báyìí yìí, ẹ̀yin ajẹgúdú jẹrà Nàìjíríà, inú yín dùn. Ẹ wá jẹ́ kí n fún èèyàn márùn péré ní, torí tí ò bá yé mi, bẹ́ẹ̀ kò yé mi, mi wà above correction. Mo fẹ́ àkíyèsí tẹ́ bá ní pẹ̀lú idea táwọn yẹn, phone number ọba bó ṣe dọ́dọ̀ àwọn Fúlàní, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Mo dẹ̀ fẹ́ ká ẹ sọ̀rọ̀ nípa Sunday Igboho. Kálẹ̀ tí mo sọ pé kádẹ́mi Sunday Igboho, ìwọ́de kò lè dá ṣé bó làwọn auxiliary wà, ibo làwọn politician, àwọn tọ́ọ̀gì Tokyo, gbogbo wọn, ibo ni wọ́n wà? Ìjà yìí, ìjà gbogbo wa ni. Ṣé wọ́n fọwọ́ lẹ́rán ni? Ṣé wọ́n kórìíra rẹ̀ ni? Ṣé wọ́n ń ṣọṣẹ́ fún un lábẹ́lẹ̀ ni? Kí ló dé tí wọ́n fi support? Then Governor Mákindé, ṣé wọ́n ló lọ jólé Sunday Igboho ni? Torí oúnjẹ gàtẹ́ kò jọ gàtẹ́. Àwọn Fúlàní ti sọ fún wa wípé ẹ̀yin Yorùbá lẹ́yìn tí àwọn lẹ́yìn pé káwọn lọ ṣe nǹkan kan. Ǹjẹ́ kí Sunday Igboho tá a bá fi dídà tẹ̀bí o, Sunday Igboho máa kú, mi ní ṣe mọ́. Mímọ Yorùbá bá fẹ́ kú kó kú. Èmi dá ẹ mọ̀ pé mo wicked, mo kálá. Tẹ́ bá fẹ́ kú, kẹ́ ẹ kú. Torí ní pẹ̀lú bó ṣe ń jà náà la ṣì ń rí àwọn ọmọ Yorùbá tó sì ń bú, wọ́n sì ń bú. Ìmíì ní ó ń wá orúkọ ni, ìmíì ní ó fẹ́ popular ni. Ẹ dẹ̀ ti gbàgbé yìí pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe Yorùbá nation náà, ìtàgẹ̀sílẹ̀ gbọ́dọ̀ wà, torí pé fẹ́ ẹ mọ̀ àwọn tó pa ní ilẹ̀ Ìgbò ni, ẹ mọ̀ àwọn tó pa nílẹ̀ Ìgbò ni. So let's make this chat interact. Ma, we are only alive five people. Torí mo táwọn kan tẹ̀sí mi pé ṣé àwọn lè pè wọlé. Kí ni ìtumọ̀ tanker Haúsá màálù ó là á fojú sí? Kí ló dé tí tanker Dangote ó ń pààyàn lẹ́bí oṣooṣù 2? Ẹ má sọ pé táyà ẹ̀ fọ́, ó lówó àti ra táyà tuntun. Kí ló dé tó àwọn school tó pa ní Ondo State nísìn? Kí ni nǹkan, kí ni compensation tó fẹ́ fáwọn òbí wọn àtàwọn tó ti pa tẹ́lẹ̀ dẹ àwọn petrol tanker tó fi ń bọ́ǹbù Nàìjíríà? Ẹ̀wì tó ṣẹlẹ̀ express náà nìbàdàn náà, express Lagos, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ní ni? Ẹ jẹ́ ká lo làákàyè wa. Ẹ ṣe ẹnìkan pè wọlé lọ́wọ́. Ẹ káalẹ́ o. God bless you, sir.
Lórí ẹ̀sùn ẹ̀ka lórí ti Ọ̀sláì.
Fẹ́ bóyá mo lè connect ẹ̀ mọ́ kínní mi ì mọ̀ ṣe. Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ yẹ sọ̀rọ̀ náà bóyá ó máa connect. Ah, kò lè connect.
Ìgbò kún fíẹ̀ kún sá fún Ọ̀sláì torí àdúgbò kan ní ìmọ̀ àti Ọ̀sláì jọ wà nígbà tó
Kó òkè kó sá fún Ọ̀sìlárì.
Ọmọ orí èèyàn tí Ọ̀sláì yẹn jẹ́ yẹ, Ọ̀sláì burú gẹ̀kọ́ yẹ kí ìpèsè àwọn Yorùbá, àwọn ará Ìbàdàn gan bí sọ tí Mákindé tó fi Ọ̀sláì jẹ. Ọ̀sláì burú gan. Ó dẹ̀
Ẹ bá wa sọ̀rọ̀ sókè torí mi ìmọ̀ bó ṣe máa ń connect speaker yẹn. Bá wa sọ̀rọ̀ sókè, ó dẹ̀ kún ní tú
Ọ̀sláì yẹn dẹ̀ ni Ọ̀sláì burú gan.
Èmi mọ̀ pé Fúlàní kọ́ lójó lé ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ.
No, Ọ̀sláì lè tẹ bọ́tì yẹn tó ó ń fi Sunday Igboho wọ́n fídíò kan tó ti jáde tẹ́tẹ́ tó lóun àti Sunday Igboho wọ́n ní kàńtà tó ní Sunday Igboho ó ti tákù òun rí, bó ti ráwọn bọ́ọ̀sì sóun rí. So Ọ̀sláì ló lè tẹ bọ́tì yẹn because àdúgbò kan náà lè máa Ọ̀sláì jọ wà. Mo dẹ̀ mọ orí èèyàn tó jẹ́ nípa ti Mákindé. Mákindé ò lẹ́nu wàhálà, èèyàn tó jẹ́ tù ní Mákindé, but wọ́n ní ẹni tó wá fẹ́ jo lórí ìyẹn gbọ́dọ̀ gbéraga, gbọ́dọ̀ lọ ara ẹ̀ sílẹ̀, ó gbọ́dọ̀ jẹ́rú fún àwọn tó ń ṣe olórí lórí ẹ̀, ó gbọ́dọ̀ gbéraga ní mo sọ pé Mákindé dà pé aṣọ gbéraga ló fẹ́ gbé wọ̀, but now òun náà máa lẹ́ mistake ẹ̀, but kí ẹ̀gbọ́n Sunday pé kó sá fún Ọ̀sláì.
Ẹ bàbá náà ló ṣe fẹ́ sá fún ọ because Sunday Igboho kì í ṣe tọ́ọ̀gì ṣe mọ̀. So àwọn ẹ̀jẹ̀ àwọn wo ló lọ jó ilé ẹ̀? Àwọn olómọ àwọn Fúlàní tó lọ júwèé ilé ẹ̀ fún lákàn ní sọ́kà.
Ọ̀sláì máa tẹ bọ́tì, Ọ̀sláì máa wà náà tó tẹ bọ́tì yẹn. Òun àti Ọ̀sláì ti Sunday, ẹ̀gbọ́n Sunday Igboho àti Ọ̀sláì ti ní káńtà tó Ọ̀sláì náà ti ṣe fídíò yẹn jáde síta rí.
Ṣe àbọ̀kọ́ Ọ̀sìnláàrí Mákindé ló ń ṣiṣẹ́ fún? Mákindé dẹ̀ lè wò pé táwọn bá arrest Sunday, àwọn èèyàn gba tiẹ̀ gan, ó lè fa tension ní Ọ̀yọ́ State.
Mákindé náà like Sunday normally. Mákindé like.
Sunday.
Ó like Sunday, but kò sí ní party kankan. Ó ga ọ. Ok, advice wo lẹ, ok, n kàn ní fẹ́ bẹ́ẹ̀ pé advice wo lẹ ní fún olóyè Sunday Igboho níbi tá a bá dé? Just like ìtorí mi expect pé kí àwọn, torí mo expect kí àwọn, kí ni wọ́n ti ń pè, mo expect pé kí àwọn tọ́ọ̀gì yòókù, kí àwọn tọ́ọ̀gì wa nílẹ̀ Yorùbá àtàwọn wèrè tó ń gbé oògùn dúdú wá sílẹ̀ Yorùbá tẹ́ wá fi ń ṣàdúà, àdúà lẹ́ni ẹ ṣe. Wọ́n ń gbé èrè wá, gbogbo ọmọ ẹ tó bá fẹ́ dojú ìjà kọ ọmọ Yorùbá, olórí burúkú nìyẹn ẹ̀ lóògùn. Èwo làbọ̀ gbé wá? Ẹ péjọ ọwọ́ yín náà, èwo là ṣe hàn tẹ́ ń gbé wá? Kí ló tẹ́ ń gbógun wá sórí Facebook tẹ́lẹ̀ ń jáfọ̀ ọmọ Yorùbá? Ìfá ẹ̀yìn ayé olóṣì ni ẹ dán wò lára tèmi. Ẹ ló gàrí. Ẹ ra sa.
Hello, ẹ kálẹ́ madam.
Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́, madam.
Ẹ ra sa.
Hello, ẹ yà, ẹ kò jẹ́ dúdú outfit yín o.
Ẹ má sọ̀rọ̀ lọ sà.
Ẹ ló gbà pẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmì Olúwa.
Ẹ yà tó ẹ jẹ́ kí any interviews.
Ẹ ní sà.
Kó má ṣe interviews for anybody. Kó má ṣe any interviews for anybody.
Yes, kó tẹ̀ má ṣe interview báyìí torí pé wọ́n ń pick nínú ọ̀rọ̀ tó ń sọ.
Kó má ṣe anybody.
Mo ti sọ fún un.
Particularly Afúndélé Mọ̀mọ́dù. Kó ṣọ́ra fún Délé Mọ̀mọ́dù because ara wọn ni.
No, Délé Mọ̀mọ́dù ò sí lára ẹ, má yẹ ká gbẹ̀ṣẹ̀ o. Tẹ́ bá wo átíkù tí Délé Mọ̀mọ́dù kò support gọ́ọ̀mẹ̀ntì o.
Ṣe ní sùúrù.
Délé Mọ̀mọ́dù ò support gọ́ọ̀mẹ̀ntì o, ó ti sọ rí.
Ẹ madam, ó lè má support, but èmi tí mo ń sọ̀rọ̀ sọ̀gọ̀dẹ̀ sọ̀bọ̀ ni highest bidder ni. Ṣó ti yé yín sìn? Ẹ rí i pé kíní ẹ̀ máa change tó bá yá, ẹ máa wo kí election tó dé. Ṣé o tí mo sọ yé yín? Gbogbo ṣe ń ṣe pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Now ó ti fẹ́ fàyọ ní pé bí nǹkan ṣe ń lọ yìí sìn, kó dúró ṣẹgẹ́sì sìn. Ṣé o tí mo sọ yé yín? Kó dúró, kó dúró fúnra rẹ̀. Ọlọ́run ti pè jẹ́, Ọlọ́run dẹ̀ ti pọ́n lé, nítorí pé àwọn Yorùbá kan wọ́n ti ń bínú ẹ̀.
Ẹ ok, advice wo lẹ fẹ́ kó ṣe báyìí? Ṣé kó reverse ni àbí kó continue?
Kó má fẹ́ anybody interview.
Kó má interview anybody.
Kó má fẹ́ anybody ní interview, anybody, kó má gba interview lọ́wọ́ anybody. Newspaper ní síbẹ̀. Kó dẹ̀ ṣọ́ra fún àwọn political kìíní because wọ́n máa sọ pé wọ́n yìí bàjẹ́ ibi kó dá dúró. Bàbá Ládọjà pẹ̀lú ó ti wà pẹ̀lú wọn tipẹ́, wọn dẹ̀dẹ̀ tó sọ lọ́wọ́ bá ó dẹ̀ tó ti bàbá Ládọjà, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ok, ṣé àdúpẹ́ sà. Which way forward, ẹ̀yin ọmọ Yorùbá? Àwọn jagunjagun, àwọn tó fi wọ́n joyè nìbàdàn. Ẹ stop flagging now. Kí lẹ fẹ́ máa flag fún? Kí lẹ ṣẹ̀ mi tẹ́ fẹ́ máa flag? Ẹ̀yin tẹ́ tí mo miss call yín, ẹ pè padà. Ẹ jẹ́ kí n pe ẹni tó pè yìí padà. Gbogbo ẹ̀yin balógun Nàìjíríà dà? Then Gani Ìgbòho, àbí kí wọ́n pè é Gani Adams, àwọn ò fẹ́ interview orí burúkú tó ń ṣe. Wọṣọ ogun ẹ bó ṣe ṣe nígbà Oòduà, bọ́ sójú ogun la fẹ́. Má máa gbé wa mọ́ra pẹ̀lú òyìnbó orí burúkú tó ń sọ. À ń gbọ́.
Yes ma, ẹ kú ètò náà ma.
Ẹ ká lẹ́sà, olóye.
Yes ma. Ní àkọ́kọ́ náà, mo kọ́ kí olóyè Sunday Igboho torí ní nǹkan bíi wákàtí 2 sẹ́yìn sìn, òun ni Buhari change gbogbo àwọn service chiefs. Ṣé mọ̀ pé gbogbo àwọn service chiefs tẹ́lẹ̀, Fúlàní gbogbo wọn. 2 hours ago, yeah, 2 hours ago ti change wọn.
Ẹ mo rí wọn, mo ti sọ.
Ó fi Yíbò sí, ó fi Yorùbá sí.
Ó fi Yorùbá sí.
Ó fi àwọn sáàdì Tiv, ó fi wọ́n sí àti Fúlàní. So ohun tí Sunday Igboho ṣe, ó kọ́kọ́ achieve ohun tí gbogbo olóṣèlú tí gbogbo Nàìjíríà ti ń pariwo tí wọ́n rí ṣe. Èyí tó túmọ̀ sí pé láti ìjọ́ tí Buhari ti wọlé báyìí, gbogbo service chief for the first time in history ní Nàìjíríà, ẹ̀yà kan ni wọ́n ti wá, which is Fúlàní. Òun ló ń fún wọn ní agbára.
Bá sá lọ ọ̀dọ̀ ọlọ́pàá, àwọn ló wà ńbẹ̀. Ó lọ sọ́dọ̀ sójà, àwọn ló wà ńbẹ̀. Gbogbo àwọn Fúlàní tó dẹ̀ ń ṣàṣemáṣe yẹn, weapons tó wà lọ́wọ́ wọn, àwọn ìbọn ọwọ́ wọn, àwọn ìbọn sójà ni, ẹnì kan ò dẹ̀ mú wọn. So ìyẹn á dínkù nísìnyí. So Sunday Igboho ó kọ́ ti achieve yẹn. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí pé interview or no interview, interview gan fà ní o, because publicity òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tàn káàkiri. So a lè sọ pé kó má ṣe interview. Tí a bá ní kó má ṣe interview yẹn mà, àwọn media tí ìjọba ń lò máa máa parọ́ mọ́. Ẹnìkan jáde, oní Sunday Igboho ní ordinary thug ni, ó ṣe gbó ṣàwó ṣe kókó bàbá ìsásù. Ìgbà Sunday Igboho jáde yìí pé ẹni yìí òun ò bá sọ̀rọ̀, òun ò mọ̀ rí, àṣírí atú. Ó di dandan fún kó máa ṣe interview yẹn, because by that interview it goes to
Sunday Igboho tiẹ̀ ń ṣe thug rárá, kì í ṣe thug.
Àwọn èèyàn kan ẹ gbọ́ pé wọ́n fẹ́ bàjẹ́, wọ́n fẹ́ commonize ẹ̀. Strategy tí wọ́n nìyẹn. Wọ́n máa sọ di pé èèyàn ìlú yẹpẹrẹ. So òun náà gbọ́dọ̀ jáde káwọn èèyàn máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Kó má sọ̀rọ̀ interview yẹn, ó léwu díẹ̀, because publicity gangan is very important.
Ẹ bọ̀ tó bá ń ṣe interview yẹn sà, tó bá ń ṣe interview yẹn sà, mi lè pé kó máa kò ní láti máa sọ next of action.
Ni pé
Ṣe mọ̀ pé àwọn tó lọ jólè ẹ̀ náà, wọ́n sọ pé wọ́n sọ next of action wọn jáde.
Bẹ́ẹ̀ ni, kò ní ìdí gbogbo yẹn, kò need explanation yìí pé nǹkan báyìí làwọn ń jà sí òun ni. Ológun ò gbọ́dọ̀ máa sọ pé ọ̀la ni mò ń bọ̀ wá. No ambush ni wọ́n máa fún un. Ṣe rí àwọn tó lọ jólé ẹ̀yàn, ejò lọ́wọ́ nú.
Ejò lọ́wọ́ nú.
In the sense that pé bẹ́ẹ̀ ni, ní Ìbàdàn bẹ́ẹ̀ yẹn, ó ti ní àwọn ọ̀tá tipẹ́. Ẹni tó sọ̀rọ̀ pa Òsínlárè yẹn kò parọ́.
Ṣé mọ̀ yìí pé Fúlàní wọn ò lè láyà kan wá sí ìgboro? Mo sọ pé Yorùbá ló máa ṣiṣẹ́ yẹn. Fúlàní ló lọ́wọ́ tó wọ́n wà yìí o, táwọn gan ń sá lọ, wọn ò lè láyà kan wá sínú ìgboro.
Bẹ́ẹ̀ ni, à ń lọ ní ìgboro lọ ṣe àṣemáṣe wọn láéláé, wọn tí láyà wọn dẹ̀ ní population yẹn. So òun àti Auxiliary wọn ti ní ọ̀rọ̀ tipẹ́tipẹ́, nítorí pé àwọn tó bá jẹ́ bíi ọ̀gá gbèrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ló máa ń ṣe bíi tọ́ọ̀gì fún gómìnà tó bá wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní bíi ọdún mélòó kan sẹ́yìn, àwọn láti orí Àlàó Akálà náà ti rí pé èèyàn ológun òun ni Sunday Igboho. So instead pé ẹni bá fẹ́ di gómìnà Ọ̀yọ́ kó fi àwọn ọ̀gá gbèrò, kó fi wọ́n ṣe chief security adviser or whatever, political security adviser, kò ń ṣọ̀fíṣẹ́ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ máa fọwọ́ sí o, but internally àwọn náà máa ń gbé ààbò governor lé lọ́wọ́. Láti ìgbà tí wọ́n ti wá gbé lé ọwọ́ àwọn ọ̀gá agbèrò, tó jẹ́ pé gbogbo wọn, even gan Mákindé, ìgbà tó ń ṣe election, Sunday ló ń gbé kiri náà. So nígbà wọ́n ti wá rí i pé wọ́n ń gbé fún Sunday Igboho, gbogbo àwọn ọ̀gá agbèrò yẹn ti rí Sunday Igboho gẹ́gẹ́ bí alátakò.
Ok daddy, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ chief ilẹ̀ Yorùbá, kí ló dé tí àwọn tọ́ọ̀gì tó wà ní gbogbo Ọ̀yọ́ yẹn, àwọn tó pera wọn ní Oòduà, àwọn tó pera wọn ní olóògùn tó ń kó gbogbo oògùn sára, kéétàn fi join together? Because àwọn people yìí tán ṣe èdè mọ̀nà, wọn ò gbọ́dọ̀ lọ scot free. Bóyá tí wọ́n bá lè mú Fúlàní kan tó má de, kán má pa Fúlàní yẹn, kán dè mọ́lẹ̀, tó má tọ́jú ẹ̀, wọ́n á lè sọ Yorùbá tó wà lẹ́yìn wọn.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé wọ́n ti rẹ́ nìkan gbámú lóòótọ́, á jẹ́wọ́ àwọn yòókù. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń di oògùn mọ́ra, kì í ṣe bẹ́ẹ̀ náà ni gbogbo wọn lágbára sí. Arúmọjẹ, àtúmọjẹ, àwọn èèyàn ti sọ di nǹkan ẹlẹ́tàn.
Gbogbo àwọn tó ń gbóògùn wá sí orí Facebook, àwọn babalógun yẹn, wọ́n wọ gbogbo aṣọ oògùn, ìfọgbọ́n ìfọgbọ́n tajà lórí Facebook náà ni, because nítorí wọ́n fẹ́ ṣe sọ́ni láti ṣe Facebook pé àwọn fẹ́ wá já o, àwọn ẹwọ oògùn ara àwọn o, ẹwọ kíní ìṣìgìdì ara àwọn o, nonsense lèmi rí gbogbo yẹn sí. Kí ló tàn pàṣẹ?
Pátápátá, bẹ́ẹ̀ ni. Tí èèyàn bá dára ẹ̀ lójú, á jáde bí Sunday Igboho ṣe jáde.
Then àwọn tọ́ọ̀gì wa nìbàdàn, àwọn tọ́ọ̀gì wa nìbàdàn ńkọ́? Ṣé tàn fi dá sí i?
Bàbá tẹ̀ mọ̀ pé MC Olúọmọ kì í ṣe Yorùbá, ọmọ Ìgbò lòun.
Gbogbo àwọn tọ́ọ̀gì bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀, tọ́ọ̀gì ọmọ ọ̀tá tí wọ́n fẹ́ jẹun lásán nìyẹn. Àwọn yẹn ò wọ́n hàn lé ẹ̀mí pé ká fara ká yọ̀ǹda rẹ ni fún ìdáàbòbò gbogbo ìlú rárá o, ìdáàbòbò ẹnu wọn.
Ok, nípa daddy, nípa ti olóyè Ìbà Gani Adams tó kàn grant interview, ṣòbó máa ń wọṣọ oògùn nígbà tó ń ṣe Oòduà, kí lóde tóun náà fi darapọ̀ mọ́ wọn? Kí ni gbogbo interview òyìnbó wèrè tó ń sọ? Kí lè rí sí i?
Ṣẹ́rí ẹ̀yìn wọ́n ń pa àwọn kan tí wọ́n fi ń jẹ oyè, wọ́n ń pè wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakansa lòun, arógunsá ni, kì í ṣe arógun dúró. Òun iṣẹ́ mọ̀, ìgbà tí wọ́n dá OPC lẹ̀, wọ́n dá lẹ̀ gẹ́gẹ́ bí opposition ni fún northern influence. Ìgbà tí wọ́n rí pé Buhari, Babangida kò fẹ́ gbé ìjọba lẹ̀ fún Yorùbá, pé Yorùbá ló kàn. Gani Adams ńgbà yẹn dẹ̀rẹ̀ ọmọ kékeré ni, but ńgbà tí àwọn OPC wá sọ OPC di security àdúgbò nǹkan nǹkan káṣọ.
Ẹ ok, àwọn OPC ẹ dàbá yẹn nísìn, torí pé tí mo expect ni pé kò náà wọṣọ olóhùn lóògùn nígbà OPC Oòduà òun lé gbé. Kí ló tí ò wọṣọ ogun? Kí ni òyìnbó orí burúkú tó lọ ń grant interview tó ń sásábẹ́ kámẹ́rà? Torí pé Balógun ló ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ló tí ò fi ṣí ọmọ ogun kan jọ darapọ̀?
Òun yóò tẹ rí lè ní ọmọ ogun kankan mọ́. Tábà máa sọ òótọ́ ọ̀rọ̀, OPC nísìnyí.
Ó lọ́mọ ogun o, torí pé ó ti reform ẹ̀.
Bí ọdẹ alẹ́ lásán ló kù tí wọ́n ń ṣe. À majority wọn dẹ̀ rèé tí wọ́n láwọn pera wọn ló OPC, agbódegbà ní ṣẹ́rí. Àwọn tó dá OPC ilé, àwọn mẹ́rin tó kọ́kọ́ dálẹ̀, ìgbà wọn ti lọ bí àgbáre, gbogbo yòókù ń sìn orúkọ lásán ni. So òun kàn ló OPC ṣe àtẹ̀gùn láti di Ààrẹ Ọ̀nà Kakanfò ni nígbà tí ojú ò tí ò.
Ókè, bẹ́ẹ̀ ṣe jẹ́ olóyè nísìn, àwọn akírógun níbi tẹ́ ti jọba, ẹjọ́ àwọn balógun yẹn ń kọ́? Balógun wà lọ́yọ̀ọ́, balógun wà nífẹ̀ẹ́, balógun wà lọ́ṣun, balógun wà níléṣà. Ẹjọ́ àwọn balógun ń kọ́? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe tó rógún ti wọ̀lú báyìí?
Ẹ àwọn yẹn, gbogbo àwọn balógun tẹ dárúkọ yẹn, gbogbo wọn ń sìn oyè ìdílé lásán ni.
Honorary ni.
Gan tó bá ní kọ́ ní ìṣó ní kọ́ lọ pẹran, kó tẹ̀lé àwọn ọdẹ kọ́ lọ pẹran, tẹ bá máa fi ẹ̀yìn tó bá.
Ó dà pé balógun táwọn ṣe yẹn, wọ́n fi ń ṣe gold mine, wọ́n fi ń ṣe gold mining ni.
Balógun á ti délé.
Ókè sáà, má bínú, torí ẹlòmíín náà fẹ́ pè wọlé. Phone number kábíyèsí Ọ̀yọ́, kí ló wá dé ọwọ́ Fúlàní? Kí lè rí sí?
Ẹ ṣe rí ìyẹn, ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà kìíní, ṣe rí àwọn Fúlàní yẹn, wọ́n ní phone number directly sí ọ̀gá wọn. Àwọn ọ̀gá wọn, wọ́n ní phone number gbogbo àwọn èèyàn tó jẹ́ contact ní South West or every part of Nigeria. Ṣe rí, wọ́n ń pè kíní kan ní security outfit. Kì í ṣe àwọn tó wà ní ológun nìkan, àwọn tó bá ti lẹ́nu nílùú, ọba, ìjòyè, irú ìgbà tí bàbá Lámídì Adédìbú tó wà alive, security outfit kan ní lọ́yọ̀ọ́. So téèyàn bá fóònù ọ̀gá Fúlàní ní Kánò, tó bá fẹ́ get contact, ó máa ní kó á fún wọn ní fóònù nọ́mbà Lámídì Adédìbú ni pé òun ní kó lọ bá. Ìyẹn ò mí ní pé ẹni tó kọ́ fóònù yẹn, òun ló ní direct contact pẹ̀lú.
Ẹ bọ̀ daddy, ẹ gbọ́n gbà táwọn Fúlàní yẹn sọ pé àwọn ọba yẹn ló ń fún àwọn nílẹ̀, wọ́n fún wọn ní màálù láti dà.
Ṣẹ́rí ẹ̀yìn bí àwọn ọmọ yẹn ti gbọ́tọ̀ ní bó ṣe rí rèé. Ní ìgbà tí Nàìjíríà ò tí ì tí ò tí ì di ẹlẹ́yàmẹ̀yà, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní yẹn ni wọ́n ti ṣe rí gbogbo ibi tó dìlú nísìnyí, tó súnmọ́ ìlú tí wọ́n wà sí, inú igbó ni wọ́n jìnnà sí ibi tí àwọn Yorùbá ń wà tàbí ibi tí a lè sọ pé ìlú irú Ìgàngàn yẹn, ibi tí àwọn Sẹ́ríkì wà yẹn tẹ́lẹ̀, ó jì sí Ìgàngàn nígbà wọ́n fi tẹ̀dó nígbà yẹn. Kì í ṣe pé bóyá wọ́n tẹ̀dó, tó bá ti kẹ́ran wá tí wọ́n ń tà, oríṣi méjì Fúlàní. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò lè ever dúró láéláé. Àwọn kan wà dẹ̀rẹ́ tó bá ti di pa ibi yìí ó ta wọn lọ́rùn.
Ẹ but àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn wa, àwọn Fúlàní tó tí wọ́n ń ṣọmọ Nàìjíríà ni. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Jẹ́ kí n gbé fóònù ẹlòmíì torí mi ní pẹ́ kúrò lórí live chat sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Yẹ ká ṣe pápápá bí awọ oníṣọ̀nà. Hello, hello.
Hello.
Hello ma, ẹ kú ètò.
Rẹ́ra sá o.
Ẹ pẹ̀lẹ́ ma.
Yes sir.
Ẹ ṣe kú yànjú o, ẹ ṣe gan ni o. Ẹ ṣáájú gbogbo, èmi àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti Mr. Sunday Igboho.
Olúwa ṣeun.
Ṣẹ́rí mi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo jẹ́ nìkan tó yẹ pé mi ò kì í ṣe pé mo nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ awuyewuye orí Facebook, ṣùgbọ́n kéèyàn sọ̀rọ̀ kó ṣe nǹkan tó sọ, in fact, máa yẹn ó jẹ́ nìkan tó mo dàbí obìnrin lọ́dọ̀ ẹ̀ tó ń toast tó wá wìn ní àtìmí pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Ẹ jẹ́ ká kí wọn ní side yẹn. Then èkejì ni pé ṣe rí ọ̀rọ̀ àwọn Fúlàní, ẹ jẹ́ ẹ má yẹ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa palàpalàpá o. Ẹ jẹ́ ká wò dáadáa. Sẹ́ríkì yẹn, ó lọ́mọ àkọ́bí òun ní ìlú Ìgàngán yẹn pé 45 years old ni. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn wa ló máa ń ṣe ọ̀rá ìsà fún wọn? Nígbà tí wọ́n bá ń ta nǹkan, àwọn alálọ́ máa ṣe alárùbọ̀, báwọn náà ti máa ń pè é. Ṣe rí Yorùbá níṣẹ́ tó pọ̀ láti ṣe àkànkí pé Yorùbá nation, Yorùbá nation. Àwọn èèyàn wa gan fúnra wọn, ẹ máa wò ó pé yàtọ̀ fún Ìjẹ̀bú Òde, wọn gba Ìgbò láyè. Then part of Òṣogbo pẹ̀lú Ìbàdàn, wọn gba Ìgbò láyè nípa owó wọn. Bọ̀ ṣe rí àwọn ìlú tó kù nílẹ̀ Yorùbá, àwọn other tribe ti mú wọn sìn. Tí Ìgbò bá ń tajà, Yorùbá lálọ́ máa ṣe alágbàtà fún òun, ò nírú ọpọlọ ẹ̀ bó ṣe máa ṣe nǹkan tí Ìgbò yẹn ń ṣe tó fi ń mèkówó. So ẹni tó ti ń gbébì kan for over 45 years, tó bímọ tó ti tó 45 years mà, ó yẹ kẹ́ wò pé ó máa ní àwọn Yorùbá tó ṣiṣẹ́ fún un. So à ń láti address area yẹn. Then again, ọ̀rọ̀ tí last speaker sọ lórí ọ̀rọ̀ nọ́mbà Aláàfin tó wà lọ́wọ́ Fúlàní, bó ṣe rí, mo support nǹkan tí ọ̀gá yẹn sọ, because security kò possible kí nọ́mbà Aláàfin wà lọ́wọ́ Fúlàní. Ó lè jẹ́ kó náà fi defend, ó lè jẹ́ ló ń pa, ó lè fi máa defend. Ṣé àpá yẹn sọ pé inú fídíò tẹ ṣó pé kó pe ikú bàbá yìí yẹn, ṣé àpé kò padà pé? So ó lè máa fi defend ara ẹ̀ náà. Ó dẹ̀ lè jẹ́ nìkan lára àwọn ìjòyè láàfin ló ń rí fàṣẹ àṣà Aláàfin tó ní nọ́mbà ẹ̀. So ju gbogbo ẹ̀ lọ, kí n láti ọ̀rọ̀ mi ọ̀pọ̀ tó ráwọn èèyàn tó tún fẹ́ pè. Ṣé lára àwọn speaker tó ti sọ̀rọ̀, mo fẹ́ mú point kọ̀ọ̀kan bẹ̀. Ẹ advice Chief Sunday Igboho kó yé máa grant interview mọ́ púpọ̀. Ilé àwọn ilé tó bá important.
Kì í ṣe gbogbo àwọn blogger tó bá ń pè ló ti yẹ kí má fẹ́ gbé wá kókó sọ̀rọ̀ á sọ̀rọ̀, but I need to defend him. Ebi ò rò pé ó nídìí gbogbo ọ̀rọ̀ o, because kì í ṣe èèyàn lásán anybody kan lè máa pè é léyà. Òun náà kò ń gbẹ́ ní fóònù náà dò ó, kò ń gbẹ́ ní fóònù náà, òun náà kì í gbẹ́ ní fóònù. Kò wà easy láti reach.
Mo mọ̀ pé máa mọ case, ẹ máa gbọ́ case Saheed Shittu àti ọ̀gbẹ́ni kan tó wà ní Ọ̀kanlọ́mọ nígbà tó wà kí Sunday Igboho pé ó ti ń sọ̀rọ̀ jù. Ṣe àpé it's an insult? Irú ọ̀rọ̀ yẹn, ó yẹ kó kọ́ wọn lọ́gbọ́n. So ó yẹ kó mọ bọ́n ṣe máa sọ̀rọ̀ ní level ẹ. So ẹ jọ, ẹ advice wọn fún yẹn. Then again, Gani Adams issue, ṣe rí nǹkan tí Gani Adams fi gba structure OPC àbí kí náà ń pè é, kò ṣe dáadáa, torí bàbá Fáṣẹ̀hùn yẹn, wo bí bàbá yẹn bó ṣe fọ̀bẹ yìí jẹ́ bàbá yẹn ṣù, bó ṣe gba structure yẹn mọ́ bàbá yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wádìí OPC dáadáa.
Bẹ́ẹ̀ ni, wọ́n lóun kọ́ ló dá lẹ̀.
Bàbá Fáṣẹ̀hùn ọmọ Oǹdó yẹn, òun ló dá OPC lẹ̀. Ó dẹ̀ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ṣe mọ̀, ó dá fàṣẹ sílẹ̀ nínú OPC. So kí ló expect? Ṣe rí ọba mẹ́wàá ẹgbàá mẹ́wàá lónìí lẹ́ ayé tí òun ò bá rè nìmọ̀, tí Sunday Igboho bá ń rè ló yẹ kó gbà fọlọ́run o. Tí ò bá gbà fọlọ́run, á tẹ́ á dẹ̀ kan àbùkù tó pọ̀ gan, because èmi ò rí ibi tí ẹ tó ń jàjàgbara tó ti ń wọ agbádá káàkiri.
Ẹ tó ń kó lẹ́kẹ̀ẹ́ sọ́rùn.
So tó ti ń wọ agbádá tó ń kó lẹ̀kẹ̀ sọ́rùn, ẹ tó ń jàjàgbara ò kí kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Wà lọ síwájú ilé, wà bẹ́ẹ̀ sí náwó, wà á gbé kíníṣẹ́ mọ̀.
All this, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Then again, àwọn bloggers, àwọn tó ń sọ̀rọ̀ lórí Facebook, tó ń ṣe oríṣiríṣi, tá ń sọ pé ẹ tá ń sọ gbàsàwò ṣé Yorùbá tá a wà l'abroad gan, àwa náà níṣẹ́ tó pọ̀ láti ṣe. Àkẹlẹ́ wà l'abroad ká jòkó, ká bẹ̀rẹ̀ sí fọ́nnu lórí kíní, ká bẹ̀rẹ̀ sí dánu. Kí ni contribution wa sí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní community wa?
Both financially and emotionally.
Kí ni orientation tá fún àwọn èèyàn wa? Exactly. A kàn wà lórí kíní because of pé ẹ l'opportunity láti a níná láti charge fún wa pẹ̀lú owó tá a fi lè ra data, a kàn bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Gbogbo ò lè jẹ́ speaker. Àwa náà tá a jẹ́ silent watcher, àwa náà ọpọlọ wa pé à ń wo gbogbo nǹkan tó ń lọ bọ̀, gbogbo ò lè bọ́ síta ká máa sọ̀rọ̀. But we have a long way to go, a long way to go.
Kí lẹ rí sí ti Máyégún Yorùbá land? Torí a rí pé kò sọ nǹkan kan sí kinní.
Ẹ Máyégún Yorùbá land ma politician ni.
So Máyégún Ọ̀yọ́ lọ́dọ̀ Lámídì.
Brother wa. So ẹ jẹ́ ká ṣe rí gbogbo wa, anybody tó bá ti ní relationship pẹ̀lú politics, ó yẹ kẹ́ ẹ̀ fẹ́ lè gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ lè gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu anybody tó bá ti ní iṣẹ́ rí nǹkan táwọn fi ń jẹun, táwọn fi ń jẹ́ èèyàn láwùjọ níṣẹ́ orí tán ń ṣe yẹn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣé mọ̀ pé tí APC á jọ everybody lójú pé tí ayé ò bá gba APC mọ́ lọ́la, tó bá yẹ pé other party ni wọ́n tún gba tiwọn, ẹ rí i pé bọ̀dà wa tún romance pẹ̀lú other party yẹn.
Ṣé Wàsíù Àyìndé?
Wọ́n á tún bẹ́ẹ̀ ni. So bó ṣe wà nìyẹn. So ẹni tó bá ti ń ṣe iṣẹ́ tó fi ń jẹun nìyẹn. So wọn ẹ lè expect wọn kán sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Kò
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Nǹkan táwọn fi ń jẹun nìyẹn. So ẹ jẹ́ kára dákẹ́, ẹ bá ṣe ra bí kí ló fẹ́ sọ.
Ok sà, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ṣé ó fẹ́ sọ̀rọ̀ kí nǹkan tí Sunday Igboho ṣe dáa ni? Ẹ ṣe gan ma, ẹ kú ètò.
Ẹ kí a lè round it up, mo rò bí Tinubu, you have enough thugs. Wọ́n ló ní MC, wọ́n ló ní Kúnlé Pólì, wọ́n ló ní gbogbo àwọn tó ń pààyàn, tó ń pààyàn, tó ń pààyàn, tó ń pààyàn, tó ń pààyàn. Mo rò bí ojú ẹ̀ ò dẹ̀ fọ́ ìyẹn Tinubu, ọgbọ́n tó ń ṣẹlẹ̀ báyìí. Ṣé ìwọ ló ní kọ́ lọ jó lé ní? Ṣé inú yín dùn pẹ̀lú tó ń ṣẹlẹ̀? Rántí wípé àwa náà la máa dìbò fún ẹ ní South West yìí o. Kírẹ́tọ̀ fi ní kí MC Olúọmọ kókó àwọn tọ́ọ̀gì ẹ̀ ní ìsìnkán join hands together. Kí ni ìṣòro ẹ̀, Tinubu? Wo fọ́tò tó ṣó ńgbà tó ń bọ̀ láti France. Ṣé olówó ní ìwọ ṣá? Ní gbogbo ṣòkòtò lọ́mọ ẹni tán. Ah, ayé ti gẹ́ẹ̀tì ẹ̀. Hello.
Hello ma.
Hello, ẹ kálẹ́.
Ẹ bá sọ fún ẹ̀gbọ́n Sunday. Hello, ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ sà.
Ẹ bá sọ fún ẹ̀gbọ́n Sunday pé kí wọ́n be careful pẹ̀lú Auxiliary. Because Mákindé gan sef, ó lo wisdom pẹ̀lú Auxiliary ni. Auxiliary ò ṣiṣẹ́ fún ara àtọ̀. Kò ṣiṣẹ́ fún ọ̀tá nù àtọ̀ Auxiliary. Ọkàn ló pé kọ̀fẹ́ kó ba gọ́ọ̀mẹ̀ntì òun jẹ́ ló fi lò àṣẹ chairman Kọ̀fẹ́ kó ba gọ́ọ̀mẹ̀ntì òun jẹ́.
Gáréjì.
Ọlọ́run ọ̀tá lòun àti Mákindé, bọ́sí Mákindé ọ̀fẹ́ kó ba gọ́ọ̀mẹ̀ntì òun jẹ́ ló fi fà á. Gbà tí mo wà ní Nàìjíríà, Auxiliary àdúgbò kan náà lájọ wà. Èmi gbé olódó ló kọ́lé sí, èmi gbé mọ́tàn mọ́tàn bí mo gbé àrùn ṣọ́ọ̀ṣì. Auxiliary ti bá máa tó kú ìjà ṣúgà tó ní 2008 or 9 tó so mọ́tò bíi 10.
Àwọn tó tiẹ̀ lọ́jọ́ ilé ẹ̀ yẹn, àmọ́ believe àwọn ẹrú ikú Mákindé ni. Torí Fúlàní kankan wọn ò lè bí kó wá sí challenge, kó wá sínú ìgboro. Àwọn ẹrú ikú Mákindé ni.
Mákindé ò lẹ́mi wàhálà, Mákindé ò lẹ́mi wàhálà, but Auxiliary yẹn is very dangerous man lọ́yọ̀ State. Kò dẹ̀ fẹ́, kò fẹ́ ráìfà, ó fẹ́ máa lo, ó fẹ́ máa ga, kò fẹ́ kẹ́lòmíì ò dìde tóun lọ́yọ̀ State.
Ẹ bọ̀ tí iṣẹ́ òun àti Sunday Igboho papọ̀. Sunday Igboho ń ṣe ọmọ gáréèjì, kì í ṣe tọ́ọ̀gì.
Ẹ̀bẹ̀ now, ẹ̀gbọ́n Sunday ti gain crowd fún Yorùbá.
Ó ti gain crowd. Ah, iyì bí ò tiẹ̀ ṣe nǹkan mímọ̀ látọ̀la lọ, iyì tó ti gbà yìí.
Wọ́n mú kí yẹn wà láàrin àwọn Yorùbá, wọ́n mú kílọ̀pù yẹn wà láàrin àwọn Yorùbá, kí ẹ̀dẹ̀ wọn sọ̀rọ̀ kó wọn pé ní táwọn fẹ́ nílé táwọn yẹn, gbogbo rédíò tó wà ní ilẹ̀ Yorùbá àti TV station, wọ́n support ẹ̀gbọ́n yìí, gbogbo ọmọ Yorùbá pápátá.
So now wọ́n fẹ́ máa pé báyà wọ́n fẹ́ máa dóun lọ́wọ́ àbọ̀ nítorí and Auxiliary yẹn, ẹrú ikú ńlá ẹ, èṣù gidigidi ni. Ayé àtàyè láti ó ti fa wàhálà yẹn bọ̀ látàyè Akálà. Akálà lọ́kọ́ lò wọn àtàkálà.
Ok, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yes ma.
Ẹ wo, tí èmi máa advice ẹ̀yin èèyàn ni pé àwọn APC ti bẹ̀rẹ̀ campaign. Wọ́n ní kẹ́ ẹ wá gba fọ́ọ̀mù. Tó bá wù yín kẹ́ ẹ gbà, ebi òkú ní kò nílùú tí mo wà. Bó bá wù yín kẹ́ ẹ má gbà, wàhálà tí yín nìyẹn. Ṣóyè yín? Wàhálà tí yín nìyẹn. Ṣùgbọ́n ní ìsìn ayé ògùn adẹ̀tí ní máyégún máyégún gun ò máyé wọ ayé yín gún. Àwọn oyè wèrè tán fún wọn nílẹ̀ Yorùbá, ṣe rí i pé iye oyè tán fún wọn yìí kì í ṣe oyè tó dáa rárá. Gbogbo ẹ̀yin akínrógun, ẹrógun sá. Àti ẹ̀ ní akínrógun kan náà ní Dublin wà ń bíbà yìí náà, ìyẹn brown shoe. Wọn ìgbà kan wọn ló wọ́n fi joyè akínrógun ní Dublin, èyí tí máa ń sọ yìí pé àwọn ò na òun ò na ẹni ilé wọn gbogbo àsìkò tó yẹ kó lọ Nàìjíríà, kó lọ bá Sunday Igboho ni. So gbogbo ẹ̀yin náà tí ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ lè jà tẹ́ lágbára, ẹ lọ bá Sunday Igboho. Obìnrin òun jagun, ṣóyè yín? Ẹ lọ bá Sunday Igboho kí ẹ tì lẹ́yìn for solidarity and support. Ẹ jẹ́ ká support Sunday Igboho. Mi mọ̀ bóyá wọ́n ṣí GoFundMe or something like that, though he is a very rich man, but ẹ mọ̀ pé mobilization, gbogbo àwọn ọmọ tó ń gbé lọ́dún ẹ̀ pọ̀ gan. Àwọn tó ń jagun lọ́wọ́lọ́wọ́, ilé ẹ̀ ni wọ́n ti ń sùn tó ń jí, oúnjẹ náà ni wọ́n máa jẹ. Bí ò ní much láti sọ, but mo kàn fẹ́ mọ̀ yìí pé tí ẹ bá lè mú Fúlàní kan tó jẹ́ gbòógì nínú wọn, ìbáǹṣọmọ Sẹ́ríkí, bí ẹ bá lè dè mọ́lẹ̀ kẹ́ ẹ bí léèrè, a fẹ́ mọ àwọn Yorùbá tó ń pidán, a fẹ́ mọ Yorùbá tó ń kó màálù fún àwọn Fúlàní. Then mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú pé Fúlàní tí Yorùbá ń bá jà kì í ṣe Fúlàní Nàìjíríà. Ẹ má máa sọ pé ẹ tó má bá Fúlàní kankan jà, wọ́n fẹ́ dógun lẹ̀ nílẹ̀ Haúsá. Fúlàní tá à ń sọ yìí gan, àwọn gan balẹ̀ Haúsá jẹ́, àwọn gan bọ́ǹbù ilẹ̀ Haúsá, wọ́n ń pa wọ́n. Àwọn tó ń da, because tó máa ń da màálù wọn bọ̀ ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Tẹ́ bá ń bọ̀ lọ́nà express láti ilẹ̀ Haúsá, igbó ń bẹ lọ́tún náà, igbó ń bọ lósì tí ò sí ilé mẹ́. Kí dédé tí wọn kó màálù wọn lọ síbẹ̀? Ó jẹ́ pé àárín ìlú ni. Ẹ̀yin ọba, ẹ wá sí ebi ojú ẹ wò ní má tún ti lọ báyìí, mo tó ń study yín ni o. Ọba mi ẹ Lámìdí Adéyẹmí ló jẹ gba báyìí, sóye yín. Ọba mi, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ẹ plead ni. Àtẹ̀yìn ọba tó ní kẹ́ má sọ̀rọ̀, bẹ́ẹ̀ tí ẹ plead fọmọ Yorùbá ni, bẹ́ẹ̀ tí ẹ support wọn ni, ẹ sọ̀rọ̀. Ìlú Nàìjíríà, àwọn politician ò ṣe é sábà, bẹ́ẹ̀ náà làwọn ọba náà tún ṣe sáwọ̀. Sunday Igboho, Ọlọ́run ọba á tì ẹ̀ lẹ́yìn. Gbogbo àdúrà tí gbogbo ọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbà ń ṣẹ́ fún ẹ, àdúrà náà máa mẹ́ o ò ní kúkú kankan bí ìṣe yíyẹ. Má dá gbogbo àwọn bloggers, especially any bloggers tó bá ti wà lórí Facebook fracas, don't grant them any interview. If not, block number wọn. And like I told you, block number wọn. Ebi kankan má bàa sọ pé, "Ah, Esabod ló ń support ní." Tí má fẹ́ gbé ẹ wá fún interview, gbà ó ló tiẹ̀ sọ fún mi last month ni mo ní kò ní ìdí. Ẹ mọ̀ pé tèmi ni wọ́n máa ń dì mọ́. Make sure gbogbo àwọn onírànú orí Facebook yẹn, though your number ó hard láti rí, nọ́mbà rẹ̀ ó hard láti rí, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmọ̀ tó yí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ kan fẹ́ máa, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n fẹ́ máa pè é yẹn, wọn ò ní ọpọlọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà rárá. Ẹ wọn ò ní ọpọlọ. Má lọ bọ́ síbi tó pé ọmọ ojú wo ò ní ìgbà tán bá ń rí dínkù ẹ, ojú wa ò ní pè ẹ. Tó bá fẹ́ lómi nọ́mbẹ́ ẹ ní nọ́mbẹ́ ẹ gan, tó bá pè ẹ, sọ fún pé wàá pè padà, kó block wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Àfi àwọn tó pé wọ́n ń ṣe agitation yìí ní ọwọ́lọ́wọ́. Ó ní text message tó tí send sí mi lẹ́nìí ní, ó ní, "Yes ma, thanks so much, thanks so much, màámi." Ṣòye yín, Sunday Igboho, èèyàn ńlá ni ẹ́, olówó ni ẹ́. Nítorí tó ní kán wá rí òun ni tí ìtajà tẹ̀ràn àwọn blọ́gà oníranù tó pé ìjà wọn ń jà, ebi lè bá máa rí ìkan lòun ó pè ọ́, ẹnìkan ní indi ẹ̀dẹ́ dáńdé dèrò. Má grant wọn ní ẹni, má bá wọn sọ̀rọ̀. Ẹgbẹ́ ẹ̀ṣù kọ́ ni yán. Ẹ wo ilé ẹ̀tàn jóná ṣe ni pé kì í ṣòwò gọ́ọ̀mẹ̀ntì ló fi kọ́. This man, Sunday Igboho, is a businessman, businessman, car dealer ni. Má bá àwọn speaker ṣe car dealing o. Ẹnìkan tí ẹ wà lórí Facebook, wọ́n ń pè ní Bọ́lá, bóyá o ti mọ̀ pé ó mọ̀ Auto Bọ́lá. Má jẹ́ kókó ẹ sí tó bá tún fẹ́ dógun abẹ́lé lẹ̀, torí pé tó bá bú ẹ, a máa jáde fún dáadáa.
Nǹkan kan tó ní kó ra mọ́tò lọ́gbọ́n wọn tó ra mọ́tò lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa ń ba ayé wọn jẹ́ láàsì ni o. Yóò kọ terrorist síwájú orúkọ ẹni o. Tó bá jẹ́ kó pe nọ́mbà rẹ̀, tó máa fún nọ́mbà rẹ̀, block rẹ̀ dànù, block ẹ̀ dànù. Any speaker tí ò bá ti sí lórí Facebook fracas, you can grant them any interview, but kó o sọ̀rọ̀ níwọ̀n. Not even kan kì í ṣe small irú àwọn tó ń ṣe agitation nísìn, táwọn yẹn bá pé o lè gbé dáradára, o lè gbé Kóìkì, o lè gbé Tẹ́ni, o lè gbé sórí bí àwọn yòókù oníranù yẹn, wọ́n wá familiarity ni kán wẹ́ bí wọn wọ́n ń ṣe Wàsíù Àyìndé o, o sì ń ṣe oníṣekúṣe ṣó yí ẹ. Má gbé phone number Auto Bola, má sùn mọ́. Mo ti bẹ́ẹ̀ sọ yẹn náà ní lánàá gbà tá a sọ̀rọ̀. Má sùn mọ́ Auto Bola, kò ṣeé sún mọ́ o. Auto Bola wéèrè ni, kò wà friendly o, torí yóò mọ̀ ṣépè fún ọ ní o. Mọ́tà mọ́ ra mọ́tò lọ́wọ́ rẹ o. Tèmi ò ní jù bá ń lọ tó mo tún ti fa wèrè lọ́yàn. Ẹ jẹ́ mo dúpẹ́. Ẹ jẹ́ ká ronú, ọmọ Yorùbá ronú ní ẹ̀jẹ̀ nípa nǹkan kan tó tún lọ ní orí Facebook. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Kàsálí àti ti Dọlọ́pọ̀, because ẹni nítorí pé bẹ́ẹ̀ wọ́n ń wí tiwa, ẹ jẹ́ káwa náà wí tiwọn. Àti pé gbogbo nǹkan tó bá ti wá sórí social media, social media láti mọ̀ wọ́n, a máa sọ nípa ọ̀rọ̀ social media. Kàsálí ó sọ̀rọ̀, ó ní Dọlápọ̀ ti lọ, Olúòfẹ́ sọ̀rọ̀ ní orí rẹ̀. Ó ní kán bẹ́ẹ̀ yìn wípé ó try to fẹ́ afọ́jú. Wọ́n ní ẹni a wí fún ọba jó gbọ́. Bí pásítọ̀ bá ti wà láyé tàbí prophet yẹn, Kàsálí, obìnrin mẹ́ta ló bímọ fún ẹ̀, kò sí ètò dúró lọ́dọ̀ rẹ̀ torí pé ó burú, ó kanra, ọ̀rọ̀ burúkú sì ń bẹ lẹ́nu rẹ̀. Ẹni tó ń manage ẹ, tó jẹ́ first wife ẹ, Bùnmi, tẹ́tí jọ ń fẹ́ra yín láti kékeré, tó ń fi ọ̀pá fà ọ́, tí òjò ṣubú, tó ń fún ẹ lóúnjẹ àárọ̀ jẹ́, ó bímọ méje fún ọ, kò ń lo yẹríìnì, kì í dókó ń ta, kò dẹ̀ ṣe abẹ́bẹ́ lúbẹ̀. O ò mọ́rọ́ tó pa mọ́bìnrin yẹn tó po fẹ́fẹ́ yóò yò ó fẹ́ belong. Ìṣubú ẹ̀ lẹ́nìí, ọ̀dọ̀ Dọlápọ̀ ló ti wá àti nípa ọ̀rọ̀ ẹnu rẹ̀. Bí n bá ṣe wípé o wá sí orí Facebook ó ta sí mi ni, ebi ò bí mo ṣe gbé Ìbàdàn tó mi ìgbórúkọ ẹ rí, kí ó gbé èèyàn lówó ẹ̀, ebi ò mẹ́ Kàsálí. Orí Facebook mo ti rí ẹ, torí mi ń tojú bọlé kiri. Ó ti wá débẹ̀ náà nì, oníkàwọn blogger má dá sí ibi wọn náà dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, ṣùgbọ́n dá sọ̀rọ̀ tèmi, wọ́n ṣe á ní dá sí. Ọmọbìnrin yẹn try, wọ́n ní kò sí tí a bá fi oògùn pilẹ̀ rẹ̀ náà, ewé amọ́ ń sunkún, ojú ẹ̀ tí ká ló ṣe lọ. Ibi tó wà yẹn gan-an ń ṣe àyè rẹ̀, torí ọmọ tó wà educated ni, ẹ ti ẹ̀ compatible, ṣùgbọ́n nítorí pé ojú kòkòrò rẹ̀ ló fi first wife rẹ̀ lẹ̀ tẹ́jọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì. Advice máa fún ẹni nísìn tó múri pé o tún ti fẹ́ bẹ̀rẹ̀ wèrè lórí Facebook, wọ́n ti ń fi ọ̀rọ̀ lọ́ ẹ lẹ́nu, wọ́n tó fẹ́ kó máa ṣe wèrè bíi tàtijọ́. Èyí tó ṣe dọ́jọ́ kìíní tó fi yọ ẹ́ kù ní CAC. Agbọ́ ti Jésù wọ́n yọ ẹ́, agbo Jésù ló ń lò lọ lọ bá lẹ́lẹ́kejì tó ń lò yìí wọ́n papọ̀. Ó better kó kọjú mọ́ ministry ẹ̀. Ebi ò ní ọmọ jà o, bó bá jà ó bá mi ń bẹ̀. Sóyè o, ebi ò ní ọmọ jà o. Bó sọ fún ọ lọ́jọ́ kìíní, mo ní mọ́ kọlù mi, tó bá kọlù mi ń ba ayé rẹ jẹ́. Wá wo ibi tó wà lẹ́ni. Ìgbà tí yẹn tó máa lọ, ó palẹ̀ gbogbo nǹkan tó belong sí ẹ, ó palẹ̀ ẹ̀ mọ́ pátá tàgàtàgà nú pálọ̀, ó palẹ̀ gbogbo ẹ̀ mọ́, ó kó gbogbo Facebook tó ti ń build for years, ó kó gbogbo password, ó kó gbogbo ẹ̀ ló lọ change ẹ̀. Èmi mọ̀ pé ìjìyà ní Dọlápọ̀ jẹ́ fún ẹ. That is why mi lè bí Dọlápọ̀ púpọ̀. Ìṣubú onígbàgbọ́ òun lórí yẹn. Onígbàgbọ́ tí ò mọ Ọlọ́run, tó mú ẹ̀mí òkùnkùn mọ́, tó ń ṣoògùn dúdú mọ́, tó ń ṣépè, tó ń pògèdè. Àrán mo ti sọ́rí fún ẹ, àrán Dọlápọ̀ fún ẹ láti ṣubú ni. Ọlọ́run ló mọ̀ mọ́ rán sí ẹ, kì í ṣe èṣù ló rán sí ẹ, tó pé ò tẹ̀lé ìlànà Ọlọ́run, o ò dẹ̀ ní spirit of discernment yẹn. Kàsálí, Wo gbogbo tó ti níyìdì, wo bó ṣe wá ń tẹ́ ní ìsìn. O tó ti fẹ́ bẹ̀rẹ̀ fracas lórí Facebook báyìí. Facebook ń dáwó fún yàn kó kó rádaràdé ẹ padà sínú òkè kínní. Káwá lèmi ní ọ wo mọ́tò kó lè kó tí Bùnmi bá máa gbà first wife ẹ tó pé òun ló ń wẹ̀ ijó gígẹ òun ló máa wá fún ẹ. Àṣìgbé rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ló ti tó ń bà padà kó lọ bà. Kò sóbìnrin kankan tó lè fẹ́ tó lè tọ́ lọ rí ètè. Ó burú gan Kàsálí, ó burú tí ì ṣe kékeré, togun togun sí ni. Tó bá ní kílé òṣù láàyè là ilẹ̀ máa ṣú ni. Ó better kó lọ bẹ Bùnmi first wife ẹ. Bí ò bá tiẹ̀ wá fẹ́ ọ padà, kí o lè ní ìsinmi ọkàn, torí ègún wà lórí ẹ̀ Kàsálí, èpè wà lórí ẹ̀ Kàsálí. Ó ti ṣiṣẹ́, ó ti sọ ìgbàgbọ́, ó ti sọ di babaláwo. You need to go and rebrand yourself. O tún wá ṣe chat lórí Facebook. Ṣó yẹ kó dárúkọ àwọn tó wà lórí Facebook fracas kó ń dúpẹ́ lọ́wọ́ wọn? Èyí tí mo ti mọ̀ pé ó ti ta fún wọn ni. Ó ti ta bí gúgúrú ṣàǹgíṣà. Ìṣubú àkọ́kọ́ ò kẹ́ lọ́gbọ́n. Ẹlẹ́ẹ̀kejì tó bá tó máa ṣubú nìṣẹ́ yóò ju tàkọ́kọ́ lọ. I'm talking of Kasali Moses tó pèrè ní prophet. Òun dúpẹ́ lọ́wọ́ Tálántolú, òun dúpẹ́ lọ́wọ́ Kùkùté, òun dúpẹ́ lọ́wọ́ oníkabàrà lẹ́nu ẹni tó wà nílànà Ọlọ́run. Bíbélì sì sọ pé ìbàrẹ̀ ayé ìṣe ọ̀tọ̀ Ọlọ́run ni, ọ̀tọ̀ Ọlọ́run ló jẹ́ Kàsálí. Inú mi dùn pé Dọlápọ̀ lọ. She doesn't belong to that place, to be sincere. Ó wá báyàn gba oògùn lọ́wọ́ ẹ̀ láti London. Orí lára ẹwà òdè mọ́lẹ̀. You are not compatible. Ẹ wà compatible. Ṣọmọ ló bí fún wọn ni. Owó tó wà má àwọn ọmọ ẹ ní London, àwọn ọmọ ẹ tó wà ní ọ̀dọ̀ Bùnmi àti àwọn méjì tó tún bímọ fún ẹ, kò sí ètò ń fún lówó oúnjẹ, kò sí ètò ń tọ́jú rárá. I was opportune to talk to them, to one of them. Ẹ wà máa ní ìyàwó mi bíi tìkó kò gbọ́ Yorùbá. Obìnrin ti fàyè bẹ́ẹ̀ bá tó kùnrin bá ti láìkì ìṣekúṣe jù tó kókò sẹ́ni tó lè dùn àtọmọ ọjọ́. Òṣùbù ẹ̀ òṣùbù yakata ni. O ò lójú tì rárá. Òṣùbù yakata ni. Kò sí nǹkan kan tó fẹ́ sọ nípa Dọlápọ̀ tá a lè believe. Ní tó dẹ̀ fi fẹ́ sọ̀rọ̀ Dọlápọ̀ àbí kó o fẹ́ sọ̀rọ̀ ohun tó fa ìjà yín. Ní tí ó fa ọ̀rọ̀ ìjà yín, ó mọ̀ pé tó bá tún fẹ́ rojọ́, bó o ló ṣe fẹ́ rojọ́, gbogbo obìnrin tó bá ti fẹ́ rí ló máa ń bàjẹ́. First wife ẹ wá bàjẹ́. O rí pé wọ́n gan lò lórí obìnrin ò ní wà. Obìnrin kìíní lọ, ìkejì lọ, ìkẹta lọ, ìkẹrin náà tún ti jápa. Lójú ọ̀tá rẹ̀, ẹ sábọ́ọ̀dù. Èmi ló ní mo máa lọ lẹ̀. Èmi ń ṣoríire lójoojúmọ́ ni o. Jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, ó ti dẹ́ṣẹ̀ gan. Lọ́dà gbogbo ògùn dúdú, àwọn aláàfáà, gbogbo nǹkan tó ń bá ṣiṣẹ́. Kàsálí afọ́jú, I'm referring to you kan lè mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀. Dọlápọ̀ ti lọ, má fògùn fà mọ́. Jẹ́ kó padà lọ ṣe láìfẹ́. Torí báwo lọmọ pretty girl máa wà nínú igbó bí tẹ́fọn ti ń jẹ wọ́n? Kì í ṣojú lásán, òde mọ́lẹ̀ ni. Ògùn dẹ̀ ti bàjẹ́. Torí náà kó lawọ́, kó fọmi lọ. Lẹ́wọ̀ Kàsálí. Bí tí ẹ̀ ṣe rí tó ń lọ lórí Facebook ni. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́, má gbàgbé láti lọ sí ilé iṣẹ́ wa. I'm a spiritual leader. I'm spiritual, I'm not religious. Gbogbo ẹni táyé bá ń yọ lẹ́nu, òun wọ́ ọmọ ni, òun ṣe gbogbo ẹni. Ẹ ní láti pè mí, ẹ lọ sórí wẹ́bsáìtì wa bóyá ẹ máa rí nǹkan tó ń yọ yín lẹ́nu níbẹ̀. www.esabodspiritualcenter.com, www.esabodspiritualcenter.com. Ṣé ẹ wá rí ogun tó ń bọ̀ ní ọwọ́ lọ́wọ́ báyìí? Ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ̀ bá lẹ́mìí ogun, ẹ má jọ yẹn, à ní fojú sunkún yín o. Ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ bá lọ, àwọn tá a ní ìdí, àwọn Àgbẹ̀kọ̀yà la ní ìdí o. Èyí tẹ́ ẹ lé lóògùn, ẹ̀yin babaláwo, ẹ wá pidán ọwọ́ yín. Tá a bá wá rí pé ẹ̀yin babaláwo, ẹ wá jẹ́ promise yín ní nǹkan kan. Tí n bá rí pé ẹ support Sunday Igboho pẹ̀lú oògùn tẹ́ ẹ ní tẹ́lẹ̀ ẹ légbé, ẹ lè dòdò lá. Tí n bá rí tọwọ́ mi bá kí fọ́tò babaláwo kan lórí Facebook, tí n bá gbé wá sórí ibi, ibẹ̀ ni ayé rẹ̀ ó bàjẹ́ sí. Ẹ lé ẹ léwé, ẹ lóògùn.
Èmi ò tí ì believe pẹ̀lú oògùn, èmi ò rí kún ẹ ní nǹkan kan. Ogun kákànbáyé individual gẹ́lẹ́ ní ogun ti dé. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yàdà, ẹ̀yin eléré ibú, ilé tẹ̀dẹ̀jọ́ yẹn, ẹni pa gúnugún kì í kájọ́, ẹni pa kàlàmùgbò kì í póṣù. Gbogbo ẹ̀yin ìbáṣọ ọmọ Yorùbá àbí anybody tó lọ jó ilé yẹn, gbogbo tẹ́ ẹ fi ọwọ́ yín kójọ, ó máa di eérú mọ́ yín lọ́wọ́, torí ìjà ìgbára ni wọ́n ń gbà. Àwọn ọmọ wa ni wọ́n ń pa, wọ́n ń rape wọn lexpress road. Fúlàní for that matter, àbáwọn kọ́ la máa ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títí gbàtà wà kékeré ni. Fúlàní ẹ máa padà, but àwọn burúkú bẹ̀ ló máa padà. Àwọn gidi wà láàrin wọn. Má jà ṣe mistake. Mo sọ pé ẹ ní láti bá Fúlàní kan ṣọ̀rẹ́. Ẹ bá Fúlàní kan ṣọ̀rẹ́, á lè máa fún yín ìdíyẹn máa ń ṣe yẹn. Tó bá fẹ́ jagun, á dàbí alámí, á máa fún yín ní information bí táwọn burúkú wà. Bó ṣe jẹ́rìí Mákindé náà kò jẹ́ òun náà tiẹ̀ lè arrest ẹ̀ náà halẹ̀ ni order tó ń fún abroad ni, abroad ni. So gbọ́dọ̀ kí Koiki Media òkú ọmọ ṣì mo kí dáradára, ẹ̀kú iṣẹ́ ìlú. Mo dẹ̀ kí Tẹ́ni Ológo, iṣẹ́ ìlú á gbé gbogbo yín lágbára Ọlọ́run àti Oòduà TV, ẹ̀yin àtàṣà ìbílẹ̀ tẹ̀ pọ̀, ọwọ́ yín ni mo ti ń rí àwọn information tó ń ṣẹlẹ̀. Ẹ ní bógun lọ lágbára Ọlọ́run. Ogun ológun wà nídìí tiyín. Bẹ́ẹ̀ ṣe ń jagun yìí, a ní fi ẹ̀jẹ̀ yín kó lọ lágbára Olódùmarè. Ẹ kú ọmọ ṣe. Èmi ti gbé iṣẹ́ lé yín lọ́wọ́ kẹ́ máa ṣe lọ. Point tó bá tún yẹ kí n bá fẹ́ contribute, máa wá contribute. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ ewé, ẹ̀yin sáré ẹlẹ́nu ń gbọ́rọ̀, ṣé ẹ ti bìyéèfù? Ṣé ilé ọlọ́ọ̀gbà bọ́ọ̀lù lẹ́nì? Mi ti ẹ̀rí bọ́ọ̀lù ẹ̀ kó kọjá. Òun náà mọ àsìkò téèyàn máa ń ṣeré pa, ọmọ àsìkò tó máa ń ṣeré pa. Ẹ dẹ̀ visit website ọmọ yín Tina. Ẹ fẹ́ ra woman hair, wig ní, breast enlargement, bum enlargement, ìlẹ̀kẹ̀, everything. Ẹ lọ sí www.tinabeautycare.com, tinabodbeautycare.com. Máa ju sí orí chat tí máa ti ṣe tán. Ẹ fẹ́ ra cream ni, kẹ́ máa dúdú, kẹ́ máa dán, ó ní no filter. Èmi mo ní kán customer ẹ̀ ń dúdú fún mi tí máa fẹ́ kópa ọwọ́ ilé iṣẹ́ B&F ni, bnfbeautycare.com. Mo máa ń lọ sílé ẹ̀, mo máa ń ní tó fi ń ṣe cream organic, gbogbo ẹ̀, kò ń lo chemical rárá. bnfbeautycare.com. Ẹ dẹ̀ fẹ́ ra cream náà ní, ẹ lọ bá Kókó Sábà. Ẹ fẹ́ rọṣẹ ní ó dẹ̀ pé Kókó Sábà ò ń ṣe cream, but tó máa ń ṣe ìtàn fi exfoliate ojú, scrubber, gbogbo ẹ̀. Ẹ lọ sọ́dọ̀ Kókó Àbàṣọ náà dẹ̀ dáadáa. Àwọn tí ẹ má gbàgbé láti ní àgbo coronavirus inú ilé. Ẹ má gbàgbé láti nínú sínú ilé. Kì í sọ fún yàn tó mú yàn, ó máa boost immunity yín ni. Tó bá tẹ̀ wá jẹ́ pé tí ẹ ní kẹ́ gbé sára lẹ́sẹ̀kẹsẹ̀, wà láìkẹ́ lọ ṣe test yín, negative ni. A ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀, a ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Ó wà lórí website wa. Fertility, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Egungun dúdùn, orókún dúdùn, àtẹlẹsẹ̀ kíkan, àwọn mẹ́wàá àtẹlẹsẹ̀ wọ́n mọ̀ ọdún wọn báyìí ni. Ẹ lọ sórí website wa. Òun ní thyroid ni, oní thyroid ni. Ẹ ṣe try mọ́ láwọn tó ń try ẹ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Nígbà tí wọ́n lọ rí test, wọ́n á lọ ti lọ. Ṣé diabetes ni? Ẹ má wò mí báyìí o, èmi ni o. Gbogbo ọjà tí wọ́n pátápátá. Mo rò bẹ́ẹ̀ nìkan ti ẹ̀gbọ́jà lẹ́nìí, ó ló kéré, mo kàn ń wò níran ni. Ṣé size búrẹ́dì tó ń rà ní Tesco ló ń rà mọ́? Ṣé size iyọ̀ tẹ́ báàgì iyọ̀ tẹ́lẹ̀ lẹ̀ ń rà mọ́? Gbogbo ẹ̀ ló ti wà, ó sì wà reduce. Tí ò bá tó ẹ̀ kó rà mí, wọ́n sọ mi pé ó kéré. Bàbá mi kó ló léwé, mi ò dẹ̀ gbin ewé sóko. Bó ṣe rí nìyẹn. We are doing that because a fẹ́ fowó kún. Even gan àti ẹ̀ reduce ẹ̀ gan, scoop mẹ́ta tá à ń lò yẹn náà la ṣe ń lò. Èwo ló fẹ́ jẹ́ pé ó reduce? Bó bá ti tẹ̀yìn lọ́rùn ní kẹ́ ra, bí ó bá tẹ̀yìn lọ́rùn ẹ̀ mọ́ ra. Ẹjọ́ nítorí ọlọ́ ẹ má dá mi ń gbèsè àlọ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra ilé, mo ń talé ní Canada. Bó ti ṣiṣẹ́ pé báwọn agent Canada sọ̀rọ̀. Tí ẹ bá fẹ́ ra ilé ní Canada, ẹ get in touch pẹ̀lú mi. Tó bá likely kí n bá yín, kémi náà fly lọ. Tẹ́ bá fẹ́ wá, á fi hàn yín. Mo ti collaborate pẹ̀lú àwọn agency kan tó ń jẹ́ Canadian citizen bẹ́ẹ̀, tó ń jẹ́ òyìnbó. Ẹ dẹ̀ fẹ́ ra lé ní Ireland bí tá a wà yìí. Ẹ mọ̀ pé ní gbogbo EU tá a wà yìí, Ireland kan ló ń sóyìnbó. O fẹ́ kí ọmọ ẹ lọ sí school ní Ireland ni, Mi ò ń to visa, but tó o bá fẹ́ ra ilé fún wọn ní Ireland, ẹ get iṣẹ́ fún mi. Ó wá fẹ́ ra ilé ní anywhere ní Turkey, a ṣẹ̀ṣẹ̀ máa ta lé o. Anywhere ní Turkey, ẹ pè wá ká mọ iye tó wà lọ́wọ́ yín, ká mọ bá a ṣe lè tailor rẹ̀ fún yín. A nílé $1 million, a nílé half a million dollar, bẹ́ẹ̀ náà la nílé $30,000. Ẹ pè wá nílé iṣẹ́ wa. Esabod on the throne. Ẹ ǹlẹ́, ẹ kú ọmọ ṣe. Ọlábísí Ṣítù, ó ṣe ọkọ mi. Àríkẹ́ Margaret, ẹ ṣé, mo dúpẹ́ gan. Adédiwúrà, thank you very much for joining me. Ẹ mo ní ẹ má mọ̀ ṣe ń gẹ fúnra yín mọ́. Ọ̀lẹ tí ò níṣẹ́ lọ́wọ́ ní lódù ẹran. Tó bá ti lọ bí iṣẹ́ látàárọ̀, ẹ pé Ketra, ẹ pé Àṣàbí Ìbàdàn London, ó ń deliver everywhere. Bí bá ti ṣe tán ní ìsinyìí, wọ́n mo ní kó bá mi ṣe ògì, màá tún fi mọ́ínmọ́ín mú. Ọlọ́mọdé tún ọlà padà bù sí burúkú tí mo fi lọ àtẹ̀ndé ẹlẹ́ran lóhùn ní jẹ́ kí n rí. Ọmọ tí ò tó mi Nàìjíríà kan, ó ń gbọ́ ọmọ ọ̀dọ̀. Ẹ má ti sọ pé ẹ wà nílùú òyìnbó, àfi tó bá lọ́kọ ńlé, torí ọkọ mi ò gbà láti máa jẹun ta. Túyè yín, ẹnì kan díṣì ráìsì fún yín, kán bá yín ṣẹja, kán bá yín ṣalákàn, kán ṣe mọ́ínmọ́ín fún yín. Torí pé kí ni àwọn ọmọ wa gan tó ń ṣe marriage ní 21, age of 21 Nàìjíríà, wọ́n ní house girl o. Ẹ má sọ pé ẹ wà ń lu òyìnbó, kẹ máa ṣebẹ̀ fúnra yín, kẹ máa pẹ́ wọbẹ̀ mo ṣe ṣebẹ̀ fúnra mi. Ìtìjú ni. Wọ́n ní èèyàn wálé ayé ní ìsinmi náà ni. Mo fẹ́ ìsinmi fọ́kàn yín. Tó kẹ ti iṣẹ́ dé, kẹ lè gbé ọbẹ̀ jáde, kẹ wọ́ọ̀mù, kẹ tẹ̀bà sí kèsì lọ́sùn, kẹ wo tẹlifíṣàn. Àìsàn yóò ní, ẹ jẹ́ ká máa gbàdúrà gidigidi. Coronavirus yìí ó ń pọ̀ sí ni, èmi ò mọ tó ń ṣẹlẹ̀ ní ọwọ́ lọ́wọ́ o. Àdúrà tó yẹ ká máa gbà ni pé kí Ọlọ́run ọba òkè kó dáwọ́ ìbínú ìdúró. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àṣé bó ṣe sọ pé èmi ń bọ̀ kankan, èrè mi ń bọ̀, àṣé kòrò ni ó gbé wá. Ó ti pọ̀ jù. Ẹ ràgbo kòrónà mi, ẹ jẹ́ kó wà nínú ilé. Ẹ ní láti mú lẹ́ẹ̀kan náà. Tẹ bá tẹ̀ sí lẹ́ẹ̀kan náà gan, tẹ bá ẹ fẹ́ pín sí mẹ́ta, ẹ sì lẹ́ẹ̀kan náà, ẹ wá kẹ́ẹ̀gì ńlá, ẹ sẹ́ síbẹ̀, ọ̀kẹ́ ẹ rọ́ síbẹ̀, ẹ gbé sínú fíríjì. Tó bá di pé o ti ń lose taste níbi tongue ẹ, sign of corona ni. Àbò tí ń gbúrò òórùn pé wọ́n dín nǹkan kan, corona ni. Ìdẹ̀ra mú kọ́ọ̀pù kan mú, wàláì tàláì ẹ̀ ní bá ń bẹ́ mọ́. Abẹ́rẹ́ tí wọ́n gbà yẹn kò ní kẹ́ ẹ má mú, bọ̀ tó wá tó tóbi ni. Ìṣẹ̀lẹ̀ tó bá tóbi, wọ́n máa ní cholesterol. Wọ́n máa watch weight yín. Bẹ́ẹ̀ bá lọ sọ́dọ̀ doctor, wọ́n á ní go and reduce your weight. Wọ́n máa ní heart failure. Àwọn nǹkan kan tó ń pààyàn, mú sọ fún yẹn o. Tó bá wà obese, tó bá tóbi, tọ́ra dí ọkàn rẹ, o ò ní pẹ́ kú. Ayé kọ́ ló máa pẹ́. Cholesterol ni, cholesterol, thyroid, diabetes. Kò sẹ́ni tó sanra jù tó ní ìsinmi o. Oríṣiríṣi àrùn ló kára wọn. Wọn dẹ̀ ń pẹ́, wọn lọ́ǹgì, wọn ò pẹ́ kú téèyàn bá ti tóbi jù. Tó bá tẹ̀ lè ṣèṣì, tẹ́ bá fi ẹsẹ̀ dá egbò, egbò ní jiná, torí àrùn tó wà lára ẹni tó bá tóbi. Kó wá tóbi, kó wá sọ pé kó mọ ayé òfin tí tóbi proud, kí gbogbo apá, kí gbogbo agbárí pọ̀ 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 pọ̀, kí gbogbo tàkàn fẹ́ gbé ẹ̀ tàn tẹ̀fẹ́sẹ̀ mo gbé yìí. Aṣọ go tí ẹ̀ ní fit yín, ọkùnrin gan ò ní fẹ́ dó yín, torí ìtàn yín ò ní ṣe é gbé. Ẹ̀kẹ́ ẹnu yín tí wàá ló ti pòrò, kí imú tún wá ẹ̀rí bí ṣèpì imú ṣe yẹ kó rí nì, kí imú tún wá wú gbùngbùngbùngbù. Àìsàn ni, àìsàn ni. The Alhaji Wasiu ní kí n kí gbogbo yín pátápátá o. Ìyẹn ló tẹ̀ yẹ kí n kọ́kọ́ sọ. Wọ́n pe wọ́n láwọn ti pe Dorcas náà. Wọ́n ní ìyàwó wọn Fatia, ó ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Wọ́n dẹ̀ ní pé ká jọ ká ignore ní tí miscreant yẹn ń sọ nípa ìyàwó àwọn, pé torí ẹ̀ làwọn ṣe ṣe short video pé kán lè rí ojú ẹ̀ láì lo makeup. Wọ́n dẹ̀ ní pé Tòkunbọ̀ àwọn ò fẹ́ Esabod. Wọ́n pè mí màmá Esabod, wọn náà pé àwọn ò lè fẹ́ ìyàwó mi mọ́ láyé, pé last bus stop làwọn dé yìí. Ebi tí ẹ bẹ̀ wọ́n, ebi tí ẹ ti kọ̀ wọ́n náà, ebi ti kọ̀ wọ́n náà, torí ilé olórogún le. Wọ́n ní àwọn ò ní ìyàwó kankan. Wọ́n ní fọ́ọ̀dì kí sẹ́kọ̀ yìí tẹ́ máa ń gbọ́ lórí pé àwọn ò ní ìyàwó kankan o, àwọn òbí bèjì o, àwọn ò níyàwó kankan o. Wọ́n dẹ̀ níyàwó àwọn expect lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní lẹ́yìn Fatia o, tọ́lágbà ti dé, wọ́n láwọn ò lè fẹ́ èèyàn kankan kankan. Wọ́n ní ká jẹ́ kó máa gbó bí ajá o.
Wọ́n ní gẹ̀yìn ní mental problem. Wọ́n ṣe sọ nìyẹn. Wọ́n ní ó sì kì í ṣe, wọ́n ní ṣèyàn gidi ń ṣe bó ṣe ń ṣe yẹn o. Wọ́n ládùúrà wọn ni pé kán bá wọn tètè deport ẹ̀ wá sí Nàìjíríà, torí ó máa jẹ gbogbo panasuku ìyà ìyẹn òtògòròdó mùbúfálò. Ṣe é gbọ́? Àìsàn wà lára ẹ̀, ó sanra gan, kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́, yóò mọ yí ni. Wọ́n ní kí n jọ, wọ́n ní ká má pè níyàwó àwọn mọ́, báwọn tó máa ń comment, wọ́n ní kì í ṣe ìyàwó àwọn, pé Ọlọ́run ò ní jẹ́ ká àtọmọdọ́mọ àwọn fẹ́ irú rẹ̀ o. Wọ́n ní ó kàwé illiterate ní o, iṣẹ́ tán rán mi mo jẹ́ o. Wọ́n sì sọ fún Dorcas bẹ́ẹ̀ á tún máa ríra lágbára Ọlọ́run ní Sunday. I will come up for Sunday chat at 9 p.m. UK time, 10 p.m. Nigeria time. I love everybody. Take good care of yourself. Have a blessed day. Bye.